Ń gbọ́ tí Mr. Muyiwa ń sọ wípé kí Wùmí kó jáde fún DNA, pé tọmọ yẹn bá jẹ́ tiwọn ní o, kò jẹ́ tiwọn ní o, àwọn máa gbà á. Ẹ fìyẹn ṣe ni ó sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Ìjọ tí mo gbọ́dọ̀ yẹn, wọ́n ní kí ni Mr. Muyiwa ń try láti sọ? Ó jọmọ yín o, kò jọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ hold on ma, ẹ hold on ma, ẹ jọ̀ọ́, ẹ hold on. Ta ni ni? Hello.
Hello, brother Latif. Sorry, láti US mo ti ń pè.
All right.
Ṣẹ́rí, mo kàn fẹ́ bẹ̀ yín ni, mo ń gbọ́ program yín látẹ̀kọ́, mi ò lè sọ ọmọ àbíṣẹ́. Ṣẹ́rí bí Madam Coffee ṣe bá yín sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ó lọ bẹ́ẹ̀. Ṣé gbọ́?
All right.
Ẹ gbọ́dọ̀ rí ní kẹ́ má bí, ṣó ti yẹ yín? Gbogbo wa náà ní ẹlẹ́ran ara ni wa. Kì í ṣe pé a mọ family tá à ń jà fún yín náà, bọ̀ tó nítorí ọmọ tó kú náà ni pé kó títí ẹ̀ má lọ bí ejò tó rìn lórí àpáta. Ṣó ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibi tẹ bá ti ń bínú, ẹ bá dẹ́bì náà sọ̀rọ̀, ibi tẹ bá ti ń bínú.
All right. Ah, ẹ má worry.
Mẹ́ta bá ti ń bínú, ẹ jẹ́ ó lọ, ẹ jẹ́ ó lọ nítorí Ọlọ́run.
Ìyẹn èmi àákí àtọ̀pọ̀ lèmi àti èyẹn.
Ṣé gbọ́?
Èmi àákí àpọ̀pọ̀ bí bá ń lọ ló ń lọ.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Ẹ ṣé gan, Ẹ ṣé gan.
Gan, ọ̀rẹ́.
Thank you very much, brother mi. Thank you.
Okay, kí ni Mr. Muyiwa mean by ọmọ yẹn jẹ́ ọmọ wọn, ọmọ yẹn ò jẹ́ ọmọ wọn, àwọn máa gbà á? So ọ̀rọ̀ DNA tó wà lọ́wọ́ Òdùmọ̀ṣù, kọ́ gbà á lọ́wọ́ ẹ̀. Bóyá ó dàbí pé bí nǹkan tó ń sọ sí pé bí wọ́n ti compromise, a lè sọ èèyàn ṣòro, a lè jẹ́rìí èèyàn. Bóyá wọ́n ti gbowó fún Mr. Muyiwa ń bẹ̀ yẹn, tàbí kẹ̀ wọ́n ti gbowó fún àwọn àti Òdùmọ̀ṣù tó fi di wípé bóyá bí bóyá táwọn tó fi ń sọ̀rọ̀ kìíní kan. Kí ló dé tó jẹ́ pé DNA gangan gangan ló lọ gbélé Mr. Òdùmọ̀ṣù, Barrister Òdùmọ̀ṣù? Kó jẹ́ kó Òdùmọ̀ṣù kó withdraw. Ṣebí ńgbà tí lọ́ọ̀yà àkọ́kọ́, according to Sister Debbie náà sọ́nsìn, ṣe bó withdraw, ó dẹ̀ hand over lé Òdùmọ̀ṣù lọ́wọ́. Kó ṣe the same thing now. He can do the same thing. Public sọ pé wọn ò fẹ́ mọ́, ṣe báwo là ń dáwó, àwa là ń dáwó. Nǹkan tí public bá dẹ̀ sọ pé òun ò fẹ́, òun ò fẹ́ nìyẹn. So Sister Comfy, ní eré abẹ yẹn, kò sí trust nínú DNA tó ń gbélé Òdùmọ̀ṣù lọ́wọ́. Like nǹkan táwọn gbogbo wa ń sọ sí ibi tá a gbójúlé nìyẹn. So nígbà tó bá dẹ̀ tún di wípé wọ́n lọ ń ṣe kinní, tó wá sọ wípé ọmọ ọmọ Mohbad, kí lẹ wá fẹ́ sọ o? Kí lẹ fẹ́ sọ? So ní tèmi, mo support pé kọ́ gba kinní yẹn lọ́wọ́ Òdùmọ̀ṣù, kọ́ gbà lọ́wọ́ Òdùmọ̀ṣù. Ìgbà tí Timothy
Èmi gan wish, èmi gan wish.
wà lára àwọn tó jà fún Timothy. Àwọn ní sáà méjì náà, sáà ń ju Barrister lọ.
Èmi gan wish.
So àti gba Ṣítù nìyẹn, ní gbogbo àṣẹ ń dáwọ́. So kọjá kí Ṣítù kọ́
Ẹ mọ̀ yí pé Ṣé ẹ mọ̀ yí pé tá a bá gba lọ́ọ̀yà, ẹ mọ̀ nǹkan tí ó tún yé yín lórí lọ́ọ̀yà méjì.
kó pick up.
Ẹ mú àwa Yorùbá, ìlara wà lára wa. Àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn, wọ́n máa máa jà, wọn ò ní ṣó ẹ̀ síra wọn, wọ́n máa máa kùn síra wọn, wọn ò ní ṣó ẹ̀. Nǹkan wọn dẹ̀ ní fẹ́ gbà, bàbá tó jẹ́ bàbá máa fẹ́ dúró, ìyí náà fẹ́ controversy, nǹkan máa ṣẹlẹ̀ tí ò dẹ̀ ní hàn sí wa.
And owó náà, owó tí mo máa lọ sọ́nà méjì.
Wọ́n dẹ̀ Owó tún lọ sọ́nà méjì. Ó ti yé yín.
Ṣe bí wọ́n gba justice fún
Àní sanwó mọ́, àní sanwó kankan mọ́, àní sanwó fòdùmọ́sù mọ́. Ṣebí tí ò bá rówó gbà, ṣé ó máa ṣiṣẹ́ ọ̀fẹ́ ni?
Tí Múyìwá tí Mr.
Ẹ bọ̀ tí wọ́n má jẹ́ kó wá ní DNA yẹn, omi trust Òdùmọ̀ṣù o.
Múyìwá bá lówó, kí lẹ fẹ́ ṣe?
Ṣé àwa nímọ̀ àbí?
Ẹ tí Mr. Múyìwá bá release owó fún, kí lẹ fẹ́ ṣe?
Táwa nímọ̀.
Ẹ máa mọ̀ tẹ́ bá rí tẹ́ ẹ mọ̀ kí lẹ ṣe.
Táwa nímọ̀. Àní lẹ́yìn yẹn, kò sówó ọ̀kan mọ́. Ah.
All right, n ti gbọ́.
You know what?
Ẹ but èmi ò support àwọn èèyàn láwọn ò support DNA pẹ̀lú Òdùmọ̀ṣù. Kò sẹ́ni tó trust Òdùmọ̀ṣù àti Múyìwá.
Èmi kò support, èmi kò support.
Kọ́ gba kí Mr. kí lọ́ọ̀yà Òdùmọ̀ṣù máa lọ. Ah, it's not by force.
Public opinion must be respected. Ṣé rí nǹkan tí wọ́n ń ṣe, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú bó ṣe ń rule country wa náà nìyẹn. Tá máa gbé wọn débẹ̀, tá máa gbé wọn dépò ipò agbára tán, wọ́n á máa lo agbára yẹn lé wa lórí, wọn ò ní jẹ́ ká ní lè sọ̀rọ̀ mọ́. We must respect public opinion on this case. We don't want two lawyers.
Ẹ wo Jẹ́rí ti Timothy tẹ sọ padà.
A lè withdraw any lawyer at any time. Sanga lè withdraw tí ó bá notice. Eh?
Jẹ́rí ti Timothy tẹ sọ padà nítorí pé àwọn family listen to public opinion.
Opinion ni now. You cannot go against public opinion.
Kì í ṣe Family ò lẹ́nu láti jagun.
This is not a family case. That's my stand.
Àwọn kan máa wá láti máa fáwa ní information ni. Àbí mo parọ́, Prince?
Bẹ́ẹ̀ni náà.
Ó yẹ kí family máa fáwa ní information ni.
Àwọn olókùnrin máa wá sọ́dọ̀ wa.
Ká dé kó lè fà wá lẹ̀ sí online.
Information ni, bẹ́ẹ̀ ni. Àwọn lọ, ah, ok, assuming pé owó yẹn wà lọ́dọ̀ public kan. Tí ìjọba wà owó yẹn wà.
Ẹ wo ẹ wo ẹ wo comment ẹ wo comment yẹn, ẹ wo comment yẹn, brother Lati.
Tí ìjọba owó yẹn wà.
Wọ́n ní pé wọ́n confirm wípé wọ́n ṣẹ̀ fún Òdùmọ̀ṣù ní ₦1 million ní láìpẹ́ yìí.
Ẹ wò bàtọ́ wọ́n dẹ̀.
Àtúbọ̀pọ̀ owó yẹn wà lọ́wọ́ wa kọ́.
Gan tí àwọn táyà àwọn àtà ń dáwó sí gan.
Àtúbọ̀pọ̀ owó yẹn wà lọ́wọ́ wa.
Access Bank tó ń dáwó sí, ta ló talent tó monitor nínú gbogbo àwa tá a jẹ́ public?
Àtúbọ̀pọ̀ owó yẹn Ní gbogbo àwọn tó wà
Ẹ jọ̀ọ́, má jẹ́ kí anybody, ẹ jọ̀ọ́, ẹ má fi owó síbẹ̀ yẹn mọ́. Ẹ má fi owó síbẹ̀ mọ́ for now. Kó má dáwó kankan síbẹ̀ mọ́ for now.
Access Bank mo lọ fowó sí.
Kó má dáwó sí GoFundMe yẹn mọ́ for now.
Mr. Lati.
Because I understand gbogbo nǹkan tó ń ṣe yìí. Àwọn iṣẹ́ tó ń ṣe pọ̀ gan.
Mr. Lati, prophet kan wà lórí comment section yìí tó kàn spam rubbish síbẹ̀. Eléyìí tó sọ pé don't watch it.
Ẹ dẹ̀ bá moderator Deborah ọ̀dẹ̀ bá ń wò náà.
Tó sọ pé don't it yìí.
Block ẹ, block. Àwọn watch my video.
Ó kàn máa ń spam oríṣiríṣi síbẹ̀ ni.
Ẹ wọ́n Àti block, block, block.
Mo èmi náà ti wò látàárọ̀. Ara
Ó yá,
Àti block, mo ti block, block,
àwọn mi
customer mi lóru ẹjọ́.
block, block, block.
Ẹ mute, ẹ mute, ẹ mute, don't watch it.
Mo ti block.
Ó kàn spam kínní ni.
Ẹ bá mi ẹ bá mi mute, ẹ bá mute.
Mo mọ̀.
Ta ló pe dan?
Kò sí nǹkan tí mi ti ṣe fún mi mọ́.
Èmi náà ni mo pè yín.
Ojoojúmọ́ ni mo máa mute tí mo ń block, mo ń mute, mo ń block every day ni.
Èmi ni mo pè yín. Joyce Vibe.
Ó yá, ẹ̀yin mo gbé wọlé sí i náà.
Ẹ Ẹ kọ́lẹ̀ sà.
Ó yá, ẹ sọ̀rọ̀. Ẹ kúrò lẹ.
A kú justice for Mohbad o at everybody àti Kofi, everybody, I greet you.
Àwa ni.
Ṣé ẹ rí ẹ lánàá, torí látìgbà tọ́rọ̀ ọ̀rọ̀ justice for Mohbad ti bẹ̀rẹ̀, kí n má parọ́ fún yín, mi ń rọrùn sùn. So àná yẹn as at 2:30 mo ṣì wà awake, mo ṣáà wà lórí TikTok, so mo wá ní opportunity láti join Jokem Backup live.
Èmi kò rọrùn sùn.
Mo dẹ̀ rí Crunch Queen Bear àti Chairman, so ni mo fi ń sọ látẹ̀kọ́ pé tẹ́ bá lè invite wọn in, she understand, because those people have worked closely with Mr. Muyiwa too. Wọ́n á lè fún yín ní insight.
Ẹ ó dọ̀rọ̀ àti ẹ ó dọ̀, kí lẹ sọ?
Hey, hey, hey.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kí lẹ sọ?
Ẹ kú iṣẹ́ takuntakun, Uncle Lati. Ṣé rí ibi tá a ti ń ṣe mistake lórí ọ̀rọ̀ justice for Mohbad ni pé Múyìwá, tẹ bá rántí ọ̀rọ̀ Timothy, ó yẹ ká wéyàn kan bí Oríyọmí Hamzat tí Múyìwá máa kí sẹ́yìn ẹ̀. Múyìwá ò ní vibe, kò ní experience àti
Nǹkan tá à ń sọ fún wọn náà ni àwa tá a dẹ̀ ní experience ẹ̀.
Múyìwá lẹ gbé sípò Oríyọmí Hamzat nígbà tí Timothy.
God bless you.
Tẹ́ ẹ bá lè ṣe, wọ́n bá lè wá activist tó mọ̀ nípa kínní yìí, tó máa sọ fún, tó máa lọ bá family. Múyìwá was Oríyọmí Hamzat was the one mediating between the family and the public, but this time around, a ti gbé Múyìwá sípò Oríyọmí Hamzat, which Múyìwá does not have that experience. Ó máa mess up gbogbo kínní, whether we like it or not. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ṣé gan ni.
Nǹkan ṣe bàbá yìí wọ́n ṣèbí ká máa wá ṣe ṣó.
Ẹhẹ́n. Bí mo ṣe ń sọ lọ sà, so as at yesterday, a ṣáà wà lórí live Jokem and everybody was discussing.
Kọ́ ṣe bàbá yìí.
So ni mo fi ń sọ pé tẹ bá lè bring Crunch Queen àti Mr. Chairman pé kán wá sọ̀rọ̀, because àwọn people yìí ti work closely pẹ̀lú Muyiwa, so they can even say some things about him and his work.
You know why? You know why?
But one of the things tèmi
I know what is going on between them because like 3 weeks ago, Crush Queen, Mr. Muyiwa disgrace wọn behind camera. Ó rubbish wọn. Nítorí ẹ tẹ bá rẹ́ lómi ẹ̀mí tí mò ń kín. Mr. Comfort, ah, mo ní Aunty Comfort, ṣe ń gbọ́ mi o. Mr. Muyiwa rubbish àwọn Andy, Crush Queen, Chairman. Omi fẹ́ lè máa jábọ́ lójú wọn báyìí. Ibẹ̀ ni Mr. Muyiwa ló ti pòwe fún wọn pé you can never do more than bereave.
Cry more than the bereaved.
Ẹ ti get, ó lò fún wọn bẹ́ẹ̀, ó dissolve wọn, ó sack wọn, ó rubbish wọn, ó lóun dissolve wọn, wọn ò sọ síta ni. Ó lóun fẹ́ yan another person, òun fẹ́ yan ẹlòmíì.
Wọ́n dẹ̀ sọ
Ẹgbọ́n, ṣáfẹ́ gbàjọba ni?
Ah, ó sún mi o.
Ṣáfẹ́ gba ṣé president là ń lọ fún ni?
Ah, ó sún mi o.
Ẹbí bíi kọ́là mi tó pè last yìí, ẹni tá a nídìí tó máa máa fún wa ní update bíi torí Yọmí, ẹni tá a nídìí tó máa máa fún wa ní update bọ́ Múyìwá, wọ́n jókòó sí Amẹ́ríkà, wọ́n ń kàn wọ́n tí ì ra ticket ẹyọ kan o, going to one year tá a ti wà nínú case.
Ó yá bàbá 400,000, ó gbà á padà.
Ẹ ti understand? Mú ẹ̀yìn kí ló kọ ẹ̀ Kàrímọ́ tó tiẹ̀ jẹ́ Kàrímọ́, nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n ra ticket èèyàn bíi márùn-ún, wọ́n lọ Nàìjíríà. Tó bá pẹ́ Múyìwá, Mr Múyìwá jẹ́ family tó tọ́, kí ló táwọn náà lè ra ticket kọ́ tiẹ̀ lọ visit Nàìjíríà, kọ́ lọ monitor kìíní?
Ṣebí àwọn team Justice for Mohbad fẹ́ wá sí Nàìjíríà náà, àmọ́ iye àwọn tó sọ pé wọ́n ń bọ̀ ní wọ́n ń bọ̀ ní June.
Màmá kan ní London bẹ́ẹ̀ yẹn, màmá yẹn ò mọ Mohbad, kò mọ ya Mohbad rí. Ó ra ticket. Ẹ ṣáà rí ìyá yẹn ní last time coroner inquest, ó ra ticket, ó lọ síbẹ̀. Kí ẹ agbára ẹjọ́ wà ní Nàìjíríà, lọ gba lọ́ọ̀yà sí London, ṣó jọra wọn? Yẹn wá ń fi fóònù control case. Irú case lẹ wá mú bẹ́ẹ̀ yẹn, case tó yẹ pé àwọn alágbára là ń bá pò, lẹ wá ń fẹ́ máa fi ṣe, lẹ fẹ́ máa fi kọ́ṣẹ́. Tó bá yẹ pé wọ́n fẹ́ fi ṣe trial by error ni, èmi ò lè bá wọn fẹ́ jọ́ lẹ́jọ́. Ẹjọ́ ẹ Mohbad ti yanjú case fúnra rẹ̀, ó ti hello.
So bàrà láti àwọn kan tèmi kàn, ok.
Ẹ máa continue, ẹ máa continue, hold on, ẹ máa continue sí, máa fún yín láyè, ẹ parí ọ̀rọ̀ yín kẹ́ tó máa lọ. Ó yá, ẹ sọ̀rọ̀, màmá.
Ẹ̀hẹ́n, ẹ káàsán sá, ẹ káàsán gbogbo lé o. Justice for Mohbad tá à ń ṣe yìí, lágbára Ọlọ́run, àní fọmọdé lágbára Ọlọ́run. Mr. Lati, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Nǹkan tí Madam Coffee sọ yẹn, ẹ ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Ẹ fún wọn ní time. Ẹ close mọ́ bàbá díẹ̀, ẹ pè wọ́n, ẹ sit wọn down, ẹ bá wọn sọ̀rọ̀. Ṣé wọ́n really fẹ́ justice fún ọmọ wọn? Ìgbà tí wọ́n ṣe tAdégòkè ńgbà yẹn, àwọn people yẹn, wọ́n ní a fi gbogbo ẹlẹ́ fún yín, ẹ̀yin ará ìta, ẹ bá wa ṣe. A dẹ̀ dúpẹ́ pé ẹ ṣe, wọ́n rí gbogbo ẹ̀, everything wà òkè. Ṣe rí lórí Mr. Muyiwa, ẹ ká fojú inú wò, ẹ ká fojú inú wò. Kò ń ṣe gbogbo ẹni tó bá ń jà fún wa, kì í ṣe gbogbo wọn náà nífẹ̀ẹ́ wa o. That is it. One, ṣe rí, Ọlọ́run máa yẹ kí àwọn òbí wa ṣe fẹ́ pé ara ọmọ náà ti máa bẹ ẹ̀ṣẹ̀ wa wò. Bàbá Mohbad kò fúnra kọ́ rí lè béèrè lọ́wọ́ Mr. Muyiwa kí ni nǹkan táwọn ń ṣe fún. Ṣó ti yé yín báyẹn? Èmi kàn rò ó lọ ní o, because everybody ń sọ pé A làwọn fẹ́, Mr. Muyiwa ń sọ pé B làwọn fẹ́. Ẹ̀yin kọ́ lẹ̀ ń dáwó fún wọn náà, àwọn èèyàn náà ń dáwó, àwọn èèyàn náà sọ nǹkan tó, àwọn èèyàn náà máa sọ nǹkan tó wọ́n fẹ́. Ìgbà tí wọ́n kọ́kọ́ ń dáwó, wọ́n ò sọ pé nǹkan báyìí làwọn fẹ́. Ọ̀gbà tó rí pé gbogbo ẹ̀ tí ń rí bákan, every platform, gbogbo wọn kàn ń jà ní torí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Mr. Muyiwa wọ́n tiẹ̀ rò ó kọ́ tiẹ̀ sọ pé àwọn people tó tiẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún wa yìí, káwa náà tiẹ̀ sọ fún wọn nǹkan tó bá fẹ́ ni a fẹ́ ṣe. Now we need to start calling Odumosu out. We don't want him. Let him step down. If he doesn't want to step down, kó wà bẹ́ẹ̀.
Tó bá gbówó owó ẹ̀ ni kó máa mú lọ, á fún lówó owó ẹ̀ yìí sẹ́ẹ̀ tó owó ẹ̀ máa fi báyé wa jẹ́ àdáwó mi.
A máa dáwọ́ mi fún, kò ní ìdí pé kinní kan ṣé ó ní nǹkan kan tí Mr. Muyiwa fi ń pamọ́? Ó ní nǹkan kan tí Mr. Muyiwa fi ń pamọ́.
Of course, ìyẹn náà ló wà níbẹ̀ la ṣe ń pariwo náà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Tó bá yẹ pé ọ̀rọ̀ owó tí wọ́n fún wọn, tó ọ̀rọ̀ owó yẹn ló ń ṣe wọn, kó fi owó lẹ̀ fún kó máa bá tiẹ̀ lọ.
Àbá du owó, àbá wọn du owó mọ́. Ẹni tí Mr. Odumosu bá sọ pé kinní, kó fowó yẹn lẹ̀ fún, àní béèrè owó yẹn padà mọ́. Bóyá tó bá ní wọ́n sack wọn, wọ́n máa fẹ́ dáwó kan padà. Àfẹ́ owó yẹn mọ́. We just want Shitu to continue the work. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Because last hope wa ní DNA test yìí, last hope wa, last hope wa.
A máa gẹ gbogbo ẹ̀ náà ní kẹ́ ṣàlàyé fún bàbá.
Tí wọ́n bá tún lọ gbé àgbélẹ̀rọ DNA test wá fún wa, àtúndì àbá ṣe máa pariwo. Ìgbà tó gbàgbélẹ̀rọ wá fún wa lánàá, kí la ṣe sí i?
Kò sí, kò sí, lóòótọ́ lẹ sọ, bọ̀ ẹ ṣáà láti pe bàbá.
All right, ẹ ṣé gan.
Pe bàbá.
Ẹ ṣé gan ma. Ó yá, kọ́là mi. All right, kò sí problem, ẹ ṣé.
Ẹhẹ́n. So nǹkan tí mo sọ lọ ni pé a lot of things wà tó ṣẹlẹ̀ tó jẹ́ pé mo lè má fẹ́ sọ bíbá, so kò ní rí bíi pé èèyàn black sheep Mr. Muyiwa, but from all what I heard yesterday from the justice team, àwọn legal team gangan tó jẹ́ pé wọ́n wà pẹ̀lú justice of Mohbad case, see, from what they said, Mr. Muyiwa wa gangan ló ń fi rẹ̀ sáàárín. Ṣé ẹ rí yẹn bó ṣe ń ṣe is like he's threatening us pé tá a bá fẹ́ kó Odumosu lọ, òun náà máa lọ. That is the notion tó ń fún àwọn èèyàn. Ó dẹ̀ gbọ́dọ̀ máa threaten wa.
Ẹ wọ́n àgbà àkẹ́kọ̀ọ́ fẹ́ gbàjọba náà kò tí wọ́n àníìdí olóyè ṣáà nídìí olóyè ni.
Ẹ nǹkan tí mò ń sọ náà nìyẹn pé Exactly, pé at the end of the day, bàbá ló ní final say. Then bàbá, bí wọ́n ṣe wà yẹn, bàbá wọn ní láti mọ̀ pé wọ́n máa ṣe àwọn èèyàn. At this point in time, bàbá ń ríran, wọ́n ń gbọ́ gbogbo kan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní a ní láti decide pé ṣé sympathy ló fẹ́ ṣe àbí justice, because even Bíbélì sọ pé nígbà tí Jésù bá máa padà wá, ojú lion ló máa gbé wá. So àwọn fúnra wọn gan, wọ́n gbọ́dọ̀ ready pé, well, a ti débi ojú ọ̀rọ̀ báyìí o, ẹni tó bá máa ṣẹ̀, ẹni tó bá máa bínú ni kó bínú, because the way tí Mr. Muyiwa ṣe handle àwọn kinní, àní ó ní àwọn nǹkan míì tí mo gbọ́ lánàá from the horse's mouth tí mi ní fẹ́ sọ ní bíbá, so kò ní rí pé mo try láti blacklist Mr. Muyiwa, but inú mi dùn pé ẹ̀yin gan sọ pé ó ní àwọn nǹkan tẹ̀yin gan mọ̀ tó jẹ́ pé ẹ kàn fi ṣe tinú ni, so èmi náà máa filẹ̀ bẹ́ẹ̀. But Mr. Muyiwa needs to be very careful. He needs to be very careful. Bá ṣe wà yìí, tinú mi ni màá ṣe, tinú mi ni màá ṣe ló sún wa débi báyìí. Ó ti pẹ́ tí wọ́n ti sọ fún wọn pé kán gba SAN tí wọ́n ń ṣagídí. Ó ti pẹ́ tí wọ́n ń sọ pé kán ṣe oríṣiríṣi, pé kán ṣagídí, pé ṣé ẹ sọ pé ká ní sùúrù.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣàwà. Irú èmi náà tí bá dé Nàìjíríà, ṣé wọn ò ní mú mi ni?
Ah ah. Wọ́n sọ pé ká ní sùúrù, ká ní sùúrù. Ṣé 8 months náà kì í ṣe sùúrù ni? Ẹ̀yin ẹ multiply 8 months times 30 days.
Àbúrò àti torí case Mohbad, mi ò ní lọ sílé mi mọ́ Nàìjíríà, mi ò ní lè wọ̀lú mọ́.
Ah ah. Ẹ multiply 8 months times 30 days, ẹ multiply ẹ̀. This is quite unfair. Tẹ́ bá ní ìdówó, ẹ máa máa béèrè pé ká send owó, ká ṣe. Even tá a bá tiẹ̀ send owó sí GoFundMe gan, gbogbo owó tá a ti ná sórí for the purpose of justice for Mohbad gan kò ṣe count. Ṣé iye data tá à ń subscribe ní ká lè wà online? Ṣé iye calls tá à ń make ni?
Ẹ mọ ohun tó dùn mí jù.
Ṣé iye visitations ni?
Nígbà Àǹtí o, ẹ mọ ohun tó dùn mí jù.
Ẹ wo Veron àti Arifa àti everybody bá ṣe ń contribute owó.
Ẹ mọ ohun tó dùn mí jù. Ṣé gbogbo ọ̀rọ̀ yìí, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ṣé gbogbo ọ̀rọ̀ yìí tá a bá dá ọ̀ràn ìtàn náà, ọ̀dọ̀ yín náà là ń kó bọ̀.
Ah.
Ẹ̀yin public náà ló máa sort ẹ̀ fún wa.
Definitely now.
Bìkọ́ ẹ wo ìgbà tí wọ́n fún Arífá ní bail, kí ni bọ̀dá Múyìwá ṣe sí ọ̀rọ̀ àwọn Arífá tó fún bail? Kí ṣe orí bíbá láti gbowó fáwọn Arífá.
Yes now.
Ǹjẹ́ wọ́n sọ ń pa àwọn ẹni tí wọ́n mú yẹn? Ǹjẹ́ Mr. Múyìwá sọ nípa ẹ̀ mọ́?
Ah, it's too much of himself.
Tẹ́mi ò bá tí bá fílẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, tẹ́mi náà bá lọ Nàìjíríà, tọ́mú èmi bọ́yẹ máa treat èmi náà nìyẹn náà.
Yes now, everybody is at risk bá ṣe wà. Look at how people are hiding their identities. As at yesterday, mo sọ pé gbogbo gbàtẹ́mi fi ń jà fún justice for Mohbad, mo sọ pé ìyá Mohbad ń hanrun nínú ilé ẹ̀ now. This is people are the ones coming out. Àwa ni family tí Mohbad ń sọ, kì í ṣe àwọn family ti tiẹ̀.
Anyway, ẹja mẹ́nu kó mẹ́ẹ̀.
Ó ti ó ti ah ah. Ẹ wo bọ́lá láti Ọlọ́run á fún
All right.
Ká tó mẹ́nu kúrò bẹ́ẹ̀, mo fẹ́ sáré buttress point.
wa á fún wa lọ́gbọ́n, Ọlọ́run á dẹ̀ kọ́ wa mọ̀ ṣe lágbára Ọlọ́run.
Ẹ wá change show, change show.
But èmi ò wà but Ẹ jọ̀ọ́, mo fẹ́ ẹ jẹ́ n conclude.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ̀rọ̀ lórí ọ̀tẹ̀ sọ, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Ọlọ́run á fún wa ní ọgbọ́n àtòye láti mọ nǹkan tá a máa ṣe o, but èmi ò agree sí pé ká fún Odùmọ̀ṣù. He has lost too many chances. Kò dìgbà tí gbogbo ẹ̀ bá jóná mọ́ wa lọ́wọ́ tá a máa bẹ̀rẹ̀ sí apportion blame, kò dìgbà yẹn ká tó wise up o. Ẹ jẹ́ kí wọ́n ṣe kan tó bá ẹni tó bá máa ṣẹ̀ ní kó tètè ṣe, kó move on. Ẹ ṣe.
Thank you very much, Joy. Thank you. Ó yá, sọ nǹkan tó fẹ́ sọ, kí ló fẹ́ sọ?
All right. Good afternoon, everybody. One thing I have to say is this: Mr. Muyiwa, he has to go because according to what Bukky Jesse said this morning, that òun ò lè jẹ́ kí Mr. Muyiwa lọ. Mr. Muyiwa kọ́ ló máa wá sórí platform yìí wá dictate fún wa. No, he's not the one paying the fine or the lawyer or whatever tó ń gbà. Owó public fund ni. So he cannot just sit down in America kó máa command in America, kó máa ní lawyer kan wà, barrister kan wà níbi kan tó máa command. That is no. And everybody liked what Shitu did yesterday. Gbogbo èèyàn ló like nǹkan tí màá yẹn ṣe. So fún nǹkan tí màá yẹn ṣe lánàá, táwọn èèyàn bá rí pọ́n ti handle gbogbo case yẹn fún màá yẹn sí, ara àwọn èèyàn gan á yá láti dáwó.
Tó bá rí action tí máa yẹn, he was not happy yesterday, ó ń frown face.
Yes now. Ah, kí lẹ sọ yìí? Bukky Jesse sọ pé nígbà tí judge sọ̀rọ̀ pé no, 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 kò ní láti máa, ó náà sọ fún judge yẹn pé no, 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 òun ní láti béèrè question lọ́wọ́ client o. Wọ́n ló dúró tán lánàá ni. That's the kind of person we need tó lè challenge èèyàn. Báwo ni barrister kan ṣe máa jókòó sí lórí ẹ wo orú ọjọ́ tó ní baby lawyer tí ẹ̀hún Fálànà rán wa tó sọ fún bàbá Mohbad pé ẹ Wùnmí ò ní ṣe DNA, ṣé lè jẹ́ SAN ló wà bẹ́ẹ̀ kó sọ orúkọ bẹ́ẹ̀ yẹn?
Baby lawyer tí ó lè tí ọ̀ràn lè gba bail àwọn tó ń kó sínú police station lásán, tí ó lè bail àwọn tó ń kó police station.
Tó bá jẹ́ pé SAN, tó bá jẹ́ pé SAN yẹn ló lọ lọ́jọ́ yẹn ni, ṣé wọ́n ní ti àdúrà kó tẹ̀ jẹ́ kó ṣe máa free wọn later?
Owó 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 yìí ni, owó, owó, owó ni àfowó tó bá fẹ́ lọ tọ̀ owó.
We need to talk to bàbá o. Àwọn ọkọ gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó ti dọ̀rọ̀ public kìíní o, àwọn nìkan kọ́ lọ́ lòkù o.
Òkú ti dòkú public o.
Kò family kan ló tiẹ̀ lòkú yìí, family kan ló ní kó lọ wó kó àwọn family ti sìnkú bọ́ ẹ fẹ́ sí.
Ó yẹ kán pe bàbá gan wá online sí kán bá a sọ̀rọ̀ kán bá wọn sọ̀rọ̀.
Màá invite màá wá wọn wá.
Lọ́dọ̀ Super TV. Wọ́n wà lọ́dọ̀
Màá wá wọn wá.
Ẹ pe bàbá wá ń sìn kán wọ́ wọn wá.
Ó ti tó táì tí màá wọ́ wọn. Ṣé ẹ fẹ́ kí n wọ́ wọn wá?
Ẹ wọ́ wọn wá lọ́la.
Ẹ wọ́ bàbá wá.
Ẹ pè wọ́n wá, èmi náà support, mo support.
Ẹ wọ́ bàbá.
Ẹ pè wọ́n wá lọ́la.
All right.
Ìjọ tí wọ́n arrest Àrífà yẹn, ṣe bẹ́ẹ̀ ń sọ fún Grace jẹ́ pé kọ́ pe SAN, kọ́ pe SAN, kó jọ́ ti pe SAN. Ká ní SAN ló lọ síbẹ̀ náà, bọ́ọ̀sì ò ní pẹ́ tó bọ́ yẹ pẹ́ tó yẹn. Ẹ lè fa bọ́ọ̀sì síbẹ̀ náà, ká sọ pé à ń fight for justice for Mohbad náà. Ọkọ èèyàn kan ló wà níbẹ̀ yẹn náà, ọmọ èèyàn kan ló wà níbẹ̀ yẹn náà, bàbá èèyàn kan ló wà níbẹ̀ yẹn náà, lórí case family òní family. Ẹ dẹ̀ sọ anything nípa ẹ̀. Tí ẹ bá ti respect public opinion, nǹkan tá a fẹ́ la fẹ́, because àwa ló ń jàjà ẹ̀, kì í ṣe alọ́ba ló ń jàjà ẹ̀. Káwọn alọ́ba lọ jókòó kọ́ ẹ ká handle ẹ̀, because tá a bá lọ ṣe bí eléyìí, à ní débi tá a fẹ́ lọ, à ní débi tá a fẹ́ dé. Wọ́n lè máa dojú kí ní ìrú ni wọ́n máa dojú kọ mú ìwé bó ṣe ó lè má ti lọ sí Nàìjíríà rí láti jọ tó ti dé lóyìnbó, ó lè má dé Nàìjíríà rí.
8 months kò tí ì lọ wọ
8 months ò tí ì ra ticket, ò tí ì ra ticket kó lọ síbẹ̀, kó lọ wọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kàrímọ́ tó tiẹ̀ jẹ́ Kàrímọ́ ti ra ticket, ó ti lọ Nàìjà.
Nǹkan tá a sọ náà nìyẹn náà, ẹ̀dẹ̀ ń pera yín ní family ẹ̀, lọ yọjú sí bàbá ẹ̀ for one day, jókòó ẹ̀ command níbi tẹ jókòó sí, ẹ jókòó tẹtẹrẹ òṣì. Ẹ jọ́ torí ọlọ́kọ́ lọ jókòó síbì kan o, kọ́ lọ jókòó. Nǹkan tó fẹ́ sọ lálẹ́ àná, kọ́ jókòó síbì kan. If not, we go dey drag am for internet ni. Àwọn ògbẹ́ àwọn ògbọ́n kankan mọ́ bá ṣe wà yìí o, tọ́ ni o.
Wọ́n wá múyàn. Bàbá Mohbad, wọ́n ń wá yín wí, wọ́n ń wá yín lọ́dọ̀ wa, màá gbé yín wá lọ́la.
Wọn ò lè ráyè, wọ́n wà lọ́dọ̀ Super Vibe TV.
Hello.
Hello, sir.
Hello. Hello.
Iṣẹ́ ẹjọ́ ni. Hello, hello. Olórí ẹbí ni, olórí ẹbí ò gbọ́dọ̀ bínú. Tẹ bá ti bínú náà, ẹ tún ẹ jẹ́ kó wálẹ̀ náà ni. Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ jẹ́ bá Sister Deborah náà, everybody. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká change topic yìí.
Ẹ má worry nípa All right. All right.
Ẹ ti gbọ́, ẹ change, ẹ jẹ́ ká change ẹ.
All right. All right. All right.
Kàrímọ́, ẹ jẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí Kàrímọ́ sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ tí happen.
All right. All right.
Thank you so much.
All right. All right.
God bless.
All right. Àyín tẹ́ pè mí láti UK, ẹ pè mí padà.
Sorry, Sorry, we cannot bring Baba today.
Ẹ pè mí, call me back.
Baba is on someone's platform.
Ó yá, ó yá, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó ti tó. Let's change. Hello.
Hello, sir.
Hello.
Yes, sir. Ṣé wàá kọ́, sir?
Mo wà.
Ẹ ká sọ gbogbo lé. Ẹ jọ̀ọ́, tẹ́ bá máa gbé daddy Mohbad wá, ẹ jọ̀ọ́, ẹ Miss Bọ́dálàtì, ẹ bá wọn sọ̀rọ̀ tó ń jẹ́ òótọ́. Ẹ jọ̀ọ́, Mr. Muyiwa, wọ́n ní láti fún wọn ní chance kọ́ kúrò ń bẹ̀ for now. À ní kọ́ kúrò fún justice for Mohbad, wọ́n yìí máa wà ń bẹ̀. They should stop the fake thing. Gbogbo nǹkan tó ń ṣe yìí kò dáa. Now saying tí ẹ máa wo nǹkan tó ṣẹlẹ̀ nínú court lánàá yẹn, máa yẹn dúró tán ni wọ́n dẹ̀ fún ní respect ẹ̀. Tó bá yẹ pé máa yẹn ló handle the DNA ni, because DNA is the only case we have now. Ọlọ́run ò ní jẹ́ ká lose ẹ̀. Tó bá fi lè lọ, ó lọ, ó lọ nìyẹn. Kí náà fẹ́ ṣe àná tó sọ̀rọ̀ lánàá? Ṣé a bá wọn jà ni? Tá bá wọn fa anything ni? A counter anything now. A kò ní a fẹ́ lọ ṣe títí wa ni. But in this case, kí Mr. Muyiwa jọ torí Ọlọ́run, kó jọ, kó má dá sí ẹjọ́ yẹn mọ́, kó má sọ fún wa pé ẹ kárìn kò pọ̀ yíyẹ ló yẹ ni. Tó bá fẹ́ képe pa wọn, kó jọ torí Ọlọ́run, kó má dá sí mọ́, kó má bá wọn. Tó bá ti mọ̀ pé wọn ò lè contribute, kó má yẹ káwọn èèyàn tó ń contribute, kó má yẹ kó rẹ̀ wọ́n, because now àtàná báyìí strength mi ti lọlẹ̀. You understand that strength mi ti lọlẹ̀, but ẹ bá mọ́ nínú dúdú ló mórí yá. Ẹ bá ṣe nǹkan tí àwọn
Nǹkan tó ń ṣe mí náà nìyẹn náà, nǹkan tó strength èmi gan lọlẹ̀ ni náà.
Inú dúdú ló mórí yá. Ẹ máa bá wọn arífá ṣe rí lánàá yẹn tó wá sórí ìkíní, ẹ má yẹn ti pa ọkùn ọ̀rọ̀ GoFundMe ló fẹ́ sọ. Tó máa jẹ́ báwọn èèyàn àtàkì lórí platform yín, ọ̀rọ̀ GoFundMe ló fẹ́ sọ. Ẹ má yẹn kí n pa ọ́ fún yín.
Because àwọn gan mọ̀ pé àwọn máa bá nǹkan tó bá lórí platform yìí lánàá ni wọn ò mọ̀. Wọ́n fẹ́ wá polówó GoFundMe tí wọ́n ní.
GoFundMe náà fẹ́ sọ. Ṣé wọn ò kò ṣe kìíní Karimọ́ bó pé ìwà yẹn, òun ló sponsor yẹ, ló sponsor everybody. Òun ọjọ́ wọn bá kò lọ pé lọ́nà ta ticket. Mo tiẹ̀ lọ yọjú sáwọn àrífà títorí Mohbad náà ṣe gbà wọn àrífà kó tiẹ̀ lókun lọ́jọ́.
All right, ẹ ṣe gan. Ẹ nà mo dẹ̀ adẹ̀ wá rí gbogbo ẹ̀dẹ̀ ìwó wọlé wọn, kò sí family kan tó lọ wọ àwọn arífà yẹn, Kò sẹ́nìkan tó tiẹ̀ béèrè ń pa wọn.
Sí náà tí wọ́n wá ń sọ báyìí pé wọ́n fẹ́ dáwó fún àwọn àrífà yìí, wọ́n sọ pé wọ́n máa yọ owó kan lẹ̀ 200,000. Èló ní 200,000, Mr. Muyiwa? Ìbátẹ́kọ̀wọ́ kan lẹ̀ ń gbà yẹn, ẹ gbà padà lọ́wọ́ bàbá yẹn, ẹ gbà padà. Now yàrá fẹ́ mọ etí tó tọ́jà lórí platform ni mo mọ etí mo sílẹ̀ lọ́jọ́ yẹn.
Westo wà ń bẹ́ẹ̀, wọn ò tí mú Westo. Wọn ìjọ òun náà ti pe Westo?
Ọjọ́ òun náà pe West? Ọjọ́ òun náà jà fún Westo?
Ọjọ́ òun náà ti pe Westo pé á fa o, níbo ló fa o? Ṣebí jà ìlàjọ ń jà fún.
We don't want Odumosu. Inú dúdú ló máa ń mórí yá.
Leader tí ò bá ti lè lead wa dáadáa, kó máa lọ ni. Kò lead wa dáadáa náà.
Ẹ sọ fún bàbá, ẹ sọ fún bàbá, kí bàbá jókòó, kọ́ ro dáadáa, kọ́ ro dáadáa.
Nígbà tí èpè bóyá Westo àbí Arífà gbowó lọ́wọ́ kan nà, èmi náà ò gbowó lọ́wọ́ yàn. Àánú yín ló ṣe wá la ṣe bẹ́ síta. Tí gbogbo wa bá wá ní wàhálà, ẹ wá fi wá dá ẹ dá wa dá bùkátà wa.
Platform ó ti fẹ́ sọ̀rọ̀ lórí platform, fẹ́ sọ̀rọ̀ lórí platform pé kásáré dáwó tí Mr. Tini ní ká má ẹ̀ kí àrífà dáwó kan kó ká dáwó gbogbo ẹ̀. Àìpé mo mọ iye tí mo san ní ọjọ́ yẹn.
Ẹ má bí ẹ ṣe gan jàre. Ẹ ṣe ẹ̀yin fans mi fún support tẹ support Arífà.
Inú dúdú ló mórí yá. Mr. Muyiwa ti step aside.
Ẹ má worry, màá múnú yín dùn padà. A gbọ́ yín dáadáa mọ́, a gbọ́ yín dáadáa mọ́.
Okay, sir.
Ẹ má bínú ẹ̀yin tí inú bá bí. Ọ̀dà mo rí comment Westo. Ṣé mo rí comment Westo? Ẹ̀ẹ́n, mo rí náà. Westo, báwo? How are you? Máa bọ̀, máa bọ̀ lókè jọ.
Mr. Olórí ẹbí, ẹ lè drop mi. Tí bá tún lọ́rọ̀ sọ, màá tún request padà.
God bless you, my lovely sister. Thank you very much. Jẹ́ mo bóyá Westo máa kí n béèrè àbúrò mi, àwọn àbúrò mi jagun. Westo dà? Westo, máa bọ̀. How are you? O ò lè sá fún wọn jọ. Àṣà àti wọ́n ṣáà ti settle ẹ̀ kí gbogbo aná fẹ́ mú ni. Westo, máa bọ̀.
Ẹ má lo crying emoji, ṣẹ gbọ́.
Ta ni? Ta ló lo crying emoji? Mi ò rí Westo. Westo, how are you? Máa bọ̀ jọ, wọn ò lè gba fóònù lọ́wọ́ ẹ̀ náà. Mo ń bọ̀ Nàìjíríà next month. Tẹ́ bá fẹ́ mú mi, kẹ́ mú mi. Àwọn èèyàn kàn ń pè mí kí n má lọ Nàìjíríà, kí n má lọ Nàìjíríà, kí ni?
Bí ìyá àwọn wọn lè mú yín.
Ah, kí n má nígbà tí pé mo pààyàn. Abẹ́òkúta ni mo kọ́lé sí. Tẹ́ bá fẹ́ mú mi, wá mú mi lábẹ́òkúta. Ọlọ́run ní jẹ́ ń kọ́lé sí Èkó láyé mi. Ọlọ́run ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Láì ṣe pé ẹ̀yin lẹ pa Mohbad, wọ́n ya wèrè ni.
Ẹ má má dá ọ lóhùn. Ẹ̀yin fans mi, ẹ sọ̀rọ̀. Westo, ẹ bá mi show some love fún Westo. Ẹ bá mi fàájà, ẹ show some love fún Westo. Tó ní rèéfé ìbákọ tí ò fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò ní parun láyé ń bí. Tí Westo bá bákọ tí ò fi gbá mọ́ o, èyí tí Westo ti fi sílẹ̀ kò lè parun láyé. Ìtò fi sílẹ̀, we love you, Westo. Westo wà now. Westo. Oya, àǹtí Yẹmisí. Àǹtí Yẹmisí, ẹ sọ̀rọ̀. Ah. Hello. Hello. Hello.
Hello, ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi sà?
Mo ti gba call, mo ní call, mo ń bọ̀.
Ok sà.
Ẹ yà, mo ń gbọ́ yín yẹn.
Ok. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin great and powerful men and women of Justice for Mohbad.
Justice
Ẹ ṣé gan, ẹ kó àdúró tì sir. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́ sir o, mo kàn fẹ́ bẹ̀ yín ni. Látẹ̀kan mo ti ń try láti bá yín sọ̀rọ̀ pé mo fẹ́ bẹ̀ yín wípé kò sí ní ká má ṣẹ̀yìn bọ́sẹ̀ mọ̀. I don't even think you know how great you are. Tẹ bá bínú, ẹ jọ̀ọ́, ẹ má ever sọ pé ẹ máa drop, because you don't know. Àwa la mọ̀, and láìpẹ́ láì sọ̀rọ̀ ìtúnú, ẹ̀yin náà máa mọ nǹkan tọ́lọ́run ń ṣe through yín. Ẹ jọ̀ọ́, no matter how much tí anybody bá upset yín, just maybe take a break, take a walk or something. Ẹ má yẹ kán nítorí sir, there are a lot of people right behind you you do not know. Kò yẹ yín sir, kò dẹ̀ sí ni with something like you're a great leader. I have sent several messages, but ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kẹ́ ẹ bínú to the point that you will say you will walk away again. Please, sir, because you give a lot of people strength and there's so many people behind you, great men and women, and ẹ̀yin ni voice. So don't take away that from these people, from all of us. Nǹkan tí mo fẹ́ bẹ̀ yín fún nìyẹn. And láìpẹ́ láì sọ̀rọ̀ ìtínú, gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀ rí ìyanu Olúwa sà. Ẹ̀ ní ṣe lásán lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And Madam Comfy, she made a lot of sense. There are more evil people on this planet, on this platform that you know. So sometimes you have to be 10 steps ahead of them, sir. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because you are greater than you know, and that is the humbleness tí Ọlọ́run fẹ́ràn. You were called for a purpose, sir. If you can't do it, Ọlọ́run ò ní appoint yín. So mo bẹ̀ yín nítorí Ọlọ́run, no matter what, ẹ fi ẹrú kálukú kẹ́yìn kẹ́yìn kan focus lórí ọmọ tí ẹ̀ ń jà fún. Ẹ dẹ̀ á yọrí sí rere, inú yín á dẹ̀ dùn. You have a lot of people. Even èmi, àwọn ọ̀rọ̀ tí mo máa bá yín sọ, àwọn nǹkan tá à ń ṣe lẹ́yìn láti fi rí yín, later la máa sọ yẹn, sir. You are not alone, sir. Ẹ jọ̀ọ́, sir.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, sir.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, sir. Ẹ ṣé gan ni, adúpẹ́ o.
God bless. Bye.
I bless you too. Bye, sir.
Gùrẹ́sì. Gùrẹ́sì ọ̀rẹ́ mi.
Yes, sir.
Because before you know, this is the most powerful platform. Tí wọ́n bá scatter, I promise àwọn èèyàn
Gùrẹ́sì.
Sir?
rò pé wọ́n serious.
Ṣẹ wà.
Problem àwọn.
Ẹ bá mute.
Hello.
Ìyẹn mute àǹtí Yẹmisí yẹn, wọ́n sì ń rojọ́ lọ. Wọn ò dẹ̀ wá audible.
Ǹjẹ́ wọ́n ti mute? Gùrẹ́sì ọ̀rẹ́ mi.
Sir, bọ́dà mi, kí ló happen?
Tẹ́ wà pàjáre.
A manage ara wa.
Justice for Mohbad.
Meanwhile, justice we will get. Ẹ ṣé gan-an lọ́tún lọ́sì. First and foremost, a kú àná, a dẹ̀ kú èní.
Àná lọ́pẹ́.
Bọ́lọ̀ àwa là ń jẹ́ kí ọ̀rọ̀ wa kó máa rí bákan. Ọ̀rọ̀ wa nǹkan ayọ̀ ni. We need to be happy no matter the situation. Kábọ̀ torí Ọlọ́run ò fi burúkú kó fi dán wa wò àbí kó dà sí àárín wa. Àwa là ń ya yọ̀pọ̀rọ̀ because kì í ṣọgbọ́n orí wa láti máa jà fún Mohbad. Tọ́lọ́run bá ra yè mi tí mo bá sọ pé Wùnmí ni mò ń jà fún kọ́. Ọgbọ́n orí mi kọ́ ló ní kí n wà ní side justice now. Ọlọ́run lè ra mí ha. Nínú Bíbélì sọ pé wọ́n ra Fáráò níyè, "Let my people go," kò ní lọ. Ọlọ́run lòun rà á níyè láti má jẹ́ kó rí danger tó ń bọ̀ ahead. Ọlọ́run dá sí fún ìparun ni. So we should just keep calm and be happy with nǹkan tó ń ṣẹlẹ̀ àti progress tọ́lọ́run mú wá, justice for Mohbad. Ṣẹ́rí lẹ́nu àná sèlè, oríṣiríṣi láti gbọ́, oríṣiríṣi fífà láti fà. Òkúta tọ́lọ́run dà sí àwọn tọ̀hún lágbádá kò jẹ́ kán rí wa fi ṣe yẹ̀yẹ́, wọ́n á ti fi wá ṣe yẹ̀yẹ́. But for how long la fẹ́ máa drag ara wa àbí la fẹ́ máa sọ ọ̀rọ̀ kìíní? It's quite unfortunate wípé àwọn kan or àwa kan a À ń wà distracted by nǹkan tí ò tó nǹkan, nǹkan tí ò tó nǹkan, in the sense that bẹ́ẹ̀ mi ṣe wà yìí, bulldozer ni mi, àfi nǹkan tí mi bá fẹ́ wó, máa stay focus lórí Terry, tí whoever bá wò pé yes, òun fẹ́ máa wá sínú justice for Mohbad, you are welcome.
Lórí ìjọba mi wo bíbá mi ń bọ̀.
Whatever role you like to play, play it. Èmi á ṣe tèmi fọ́lọ́run. Ọlọ́run ló ní ìjà, àwa kọ́. A dẹ̀ lè gbèjà Ọlọ́run. Àwa kàn lè ṣe tiwa pé à nígbà tọ́lọ́run ń jà fún wa, mi ò fọwọ́ lẹ́rán, mi ì lè káwọ́ gbéra. Èmi náà ṣe kí ni, mo jupá mo jùsẹ̀, because Bible sọ pé ẹ̀yin ò mọ bọ́n ṣe ń gbàdúrà, ṣùgbọ́n ẹ̀mí ló ń fi ìtara bẹ̀bẹ̀ fún yín níwájú Olúwa. So, but all we know ni pé we must say something to God. Àdúrà tá à ń gbà kó lórí kọ́ lọ́wọ́ máa ṣe fún wa, but we all need to say something. Exactly bẹ́ẹ̀ lọ̀rọ̀ justice Mohbad. Ọlọ́run ń jà fún, Ọlọ́run wà lórí iṣẹ́. Ẹni tó bá wù ú kó ṣe dáadáa, ẹni tó bá wù ú kó ṣe the other way. Kò sí nǹkan tó kàn mí, tí tèmi lèmi máa ṣe, nítorí mo mọ̀ pé Ọlọ́run ẹ̀san lọlọ́run wa. Ó ní Ọlọ́run owú lèmi máa ń bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìkẹrin. So we should just we should we, anything we do or say or contribute at every point in time, ká máa wo àtúbọ̀tán, ká dẹ̀ máa wò wípé posterity wa, posterity is a very important thing in life, tó jẹ́ pé yes, ńgbà tá a bá sí mọ́ àbí ńgbà tá a bá ti ṣe nǹkan tá a fẹ́ ṣe tán, that posterity will be there to judge us, either láti dá wa láre ni o or láti dá wa lẹ́bi. Posterity will be there. So gbogbo eléyìí ṣe lè yẹ lẹ́nu láti bí ijọ́ mélòó kan, èmi máa ń wo sàkún ọ̀rọ̀ gan. That is why mi kì í fẹ́ labour síbi tí ò wà fruitful. I look at angles of possibilities kí n tó ṣe nǹkan àbí kí n tó gbé ìgbésẹ̀. Ẹ Mr. Muiwa, ẹ òdìbò yẹ kí ni kan, ẹ wo bí ẹ tí n bá ní, I am very close to Mr. Muiwa. I know his intention and I know him very well. I'm not saying he's not perfect o. Neither is anybody here is perfect. I am not even near perfection. Jẹ́ kí n sọ pé èmi mo worse jù. But there is one thing tá a gbọ́dọ̀ mọ̀: out of our imperfection, we should be able to carry ourselves along. Kò sí bá a ṣe lè separate bàbá kúrò lára, tá a ṣe lè separate Múyìwá kúrò lára bàbá.
No, Mr. Gures, Mr. Gures, sorry, sir. Ah, separate Mr. Muyiwa pẹ̀lú bàbá. What we are saying here is about public opinion and is about what the people that are supporting justice for Mohbad, what they want.
Mr. Prince, Prince,
This is not about family issue. This is a public issue.
Prince, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ wá fẹ́ interject tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ má bínú. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ wá sọ sí yín.
Well, it's a public issue that concerns particular person. I am not related, neither do I know Aloba. I only know them in Lagos. As mi mo ṣe mọ every other person tó wà níbí báyìí. But if I am working for justice and àánú baba Mohbad ṣe mí, whatever tó máa múnú bàbá yẹn dùn ni máa ṣe fún un. Whatever tó máa múnú ẹ̀ dùn, òun ni máa ṣe fún un. Tó bàbá dẹ̀ wò pé well, nǹkan tó múnú òun dùn ó lè affect justice, well, as long as mi ìfẹ́ tún kó more problem fún ẹ, èmi á ṣe tèmi fọlọ́run, and I will keep fighting on. I'll keep
Ẹ jọ̀ọ́, tí Mr.
Torí ọlọ, everybody's opinion matters, our own contribution really matter. Tí ó bọ̀dá láti ṣe tí ó ń ṣe tiẹ̀ nísìn, and he's making moves and he's moving waves, shaking the unshakables. Every other person, Aunty Comfy wà mí báyìí, when he talks, she talks with passion. Gbogbo wa là ń kóná bọ́ ọ̀tá lórí. A gbọ́dọ̀ wá jẹ́ kí distraction kékeré kan or perception wa ká jẹ́ kó máa kó rẹ̀wẹ̀sì bá àwọn kan. There are a lot of things we shouldn't be discussing publicly nítorí ó ń kó rẹ ṣé láwọn kan wà, wọ́n mọ̀ ọ̀rọ̀ gbọ́ ni, wọ́n mọ Wọn ò mọ núrò. I'm sorry to say, àwa kan wà bẹ́ẹ̀, tá a bá ti wà níbì kan, nǹkan tó bá sọ la fẹ́ gbọ́. Bọ́ bá dẹ̀ bẹ́ẹ̀ nìkan bá máa sọ padà, àfẹ́ gbọ́ yẹn mọ́ èyí tẹ́ni yẹn sọ ni. And we should always be careful pé ọ̀rọ̀ tá à ń sọ, is he expedient to the cause or is he bringing down the cause? Kò sí iye gbà, kò sí how many times tí èmi personally tí mi ti bá Mr. Muyiwa jà àti bàbá gan, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ àṣẹ báyìí, èyí tó bá ṣe é ṣe, èyí tó bá lálàyé inú wọn àlàyé mi, èyí tá a bá tún máa ok, máa fọwọ́ lẹ́ràn, máa dákẹ́. Everybody has been shouting Odumosu, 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 Odumosu. You know I've been quiet. Èmi ni mo jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó Odumosu súnmọ́ tẹ́lẹ̀, but now I am his worst, I am his fierce enemy. Not because of anything. He thought I was against him. He thought I was against him. I take it as compliment. Kò sí wàhálà. Ṣebí nítorí justice yìí ni. Ẹ má wọlé, ẹja máa bá lọ. Tó bá yá, òye máa yé, òye máa yé everybody. That oga does not talk to me. Àwọn ọmọ wọn kan tá a bá ríra kan máa ń kíra wa passively ni. There is nothing like discussion, even in court. Àwọn tí mo mọ bullet tí mo gbà nítorí tiwọn, tí mo mọ oríṣiríṣi kan tí, but notwithstanding, why am I saying all this? I'm saying all this because I don't want to drag anybody.
Ọmọ Success, máa gbé wọlé padà. Mo fẹ́ gbé Andy wọlé. Jọ, má bínú, máa gbé wọlé, ìyá mi. Má bínú. Wà ń bẹ̀yìn, tó bá ṣe tán, máa gbé wọlé padà.
Comment section.
Alright.
I don't really want to drag anybody, but at least in style, over time, over time, wọ́n máa ń pe kinní kan pé tó bá yá, òjò tó ṣú ó máa rọ̀.
Mr.
It's a matter of patience. Ká máa ṣe tiwa. Tó bá nídìí pé kẹ́ni ìjókòó kọ́wọ́ gbébi tọ́wọ́ ń gbé, tó bá ti tó time tọ́wọ́ bá ń ro ọ lọ́wọ́, á gbọ́wọ́ síbi tọ́wọ́ ń gbé, á gbọ́wọ́ síbi tọ́wọ́ ń gbé. Tó bá yẹ pé ká force ẹ̀ wò bí ẹ wo bí sẹ́rí. I like sanity, I like decorum. À á ṣe oríṣiríṣi nǹkan if we are together. Even ẹnìkan ní kíní kan, ẹnìkan ní kíní kan, nobody can force me, àbí kẹ́nìkan wá sokùn mọ́ mi lọ́rùn lé mi pé kí n lọ ibì kan náà àbí kí n ṣe nǹkan. Nǹkan tí bá fẹ́ ṣe ni máa ṣe. I must be honest with ẹ. Kò sí anybody tó ń encourage mi, kò sí anybody tó ń ṣe nǹkan kan fún mi, but I do it because I want to do it and I do it with my pleasure, with or without anybody leading or not leading. Nǹkan tí bá fẹ́, mo lè wò láàárọ̀ Sunday àbí láàárọ̀ Monday àbí láàárọ̀ Saturday jọ́gàn, ah, ṣé n tiẹ̀ lọ yọjú sí bàbá Mohbad? Ṣọ́ rán mi iṣẹ́ ni? Wọ́n rán mi iṣẹ́ náà. I'll go to him, whatever little things or whatever things tí mo a máa a lè sọ̀rọ̀ lórí fóònù, mo lè yọjú sí náà. Kò sí anybody tó rán mi iṣẹ́ náà. Do I need another from anybody to do my own? No. I know that is my own contribution. We should all be independent in our thought. We should all be independent and pé oríṣiríṣi kíní, oríṣiríṣi kíní, even a lot of things kan wà tó yẹ pé we are doing tó yẹ pé àwa ò mọ̀. Ẹ jẹ́ fún yín example. Nígbà tí wọ́n lọ sí Zone 2 last time, Zone 2 tí wọ́n lọ yẹn, àwọn kan discuss pé, ah, ẹ wá o, Ok, wọ́n máa pe press wá sí Zone 2, wọ́n máa ṣe wọ́n mọ̀.
Baby. Baby girl.
Lóòótọ́, wọ́n ti gbọ́, àwọn other side ti gbọ́ pé, ah, wọ́n ń pe àwọn media bọ̀ wá sí kinní. Bàbá wọlé, ah, ó lọ jókòó pé kóun fèsì matter. Àwọn tọ̀hún, wọ́n ti strategize. They have lobbied a police officer. Àwọn media kan bọ̀, tẹ́ bá ti rí wọn, ẹ ṣàkàrà wọn, kẹ́ bí pé arrest wọn. They work their way nítorí pé a ti let out to secret wa. We have exposed our move and they capitalize on it and use it against us. They use it against us as if pé they made a mountain out of that mole of pé okay, àwọn kan, bàbá gan already àti so grant any interview, but because we talk too much and we discuss things that are not needed. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká show a bit of understanding lórí justice, a bit more of understanding. Ọ̀rọ̀ wa a ti lọ fà ju ká jẹ́ kí nǹkan kan máa drag wa sẹ́yìn lọ. Ẹ jọ, nítorí Ọlọ́run. Salati, you have laboured so much. Andy, you have laboured so much. Debbie, you have laboured so much. Aunty Comfy, you have laboured so much. The Prince, you have laboured so much. York, you have laboured so much. Myself have laboured so much. Perry, you have laboured so much. And so also Matilda, you have laboured so much. Ẹ má jẹ́ ká jẹ́ kí òróró kékeré kó ba ẹran ńlá wa jẹ́. We can We move together, we move together. Nínú nígbà tá a máa ń ṣe struggle, kò matter, even leader lè jẹ́ reactionary. Wọ́n máa mọ̀ jẹ́ kí leader jẹ́ ẹni tó yẹ pé yes, ó máa ń simple ni, but àwọn tó ń ṣiṣẹ́, they are foot soldiers tí ò ń gbẹ́bẹ̀. Olórí lè jẹ́ nìkan tó ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́, but àwọn foot soldiers kan wà tó yẹ pé ọmọ òòṣà kò gbẹ́bẹ̀ ni wọ́n. Àwọn ló ń dà gbòòrò rú, ló ń da gbogbo ẹ̀rú, but wọ́n máa mọ̀ọ́mọ̀ wá Gen Z pé oya Gen Z, oya máa lead. So even when he wants to talk, wọ́n á gbọ́dọ̀ sọ lẹ́nu ẹ pé báyìí ní kẹ́ ẹ jẹ́ ká ṣe.
Very
Ẹ jọ, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, mo fìyọ́nú ọba Ọlọ́run ọba bẹ gbogbo wa.
Kí ló sọ?
Ẹ jẹ́ ká come together. Opinion and our discuss our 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 moves should not be made public.
Mo sọ wípé ká sọ̀rọ̀ dà pé bóyá network Mr. Greg torí àgbọ̀ kankan mọ́.
Let us come together as a family.
Àwa ń gbọ́, wọ́n ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká papọ̀ as a family and we move. Ṣe rí gbogbo kínní, a lè achieve a lot. Àná nìsín lórí nǹkan tó ṣẹlẹ̀, ó yẹ ká ti move ahead lórí discussion pé ah, kí la fẹ́ ṣe, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ní báyìí báyìí, nǹkan tó sọ báyìí, nǹkan tó sọ báyìí. And
Mr. Gurezi.
Àwọn kan wà, ah, they call themselves, ah, they want to do private autopsy.
Mr. Gurezi.
Baby girl, thank you.
Mr.
Wọ́n bá wá dá sí gbogbo kínní, wọ́n bá private autopsy
Gurezi.
Network ti yarí mọ́ ọ lọ́wọ́.
Mr. Gurezi.
Ẹ hold on.
Okay.
Mr. Gracie, Àǹtí Coffee ń bá yín wí. Ó yẹ sọ̀rọ̀, Àǹtí Coffee, ṣe bẹ́yìn lẹ fẹ́ interject wọn ni.
Mr. Gurezi.
Wọ́n ń gbọ́, ẹ máa sọ lọ.
Ẹni ká come together as one. Àwọn wo nìyẹn? Ṣé kìí ṣe pẹ̀lú àwọn àwọn tí àwọn tó lóṣò yẹn?
Àǹtí kan fi ẹ sọ̀rọ̀.
Solution no here na-eche.
Mr. Gurezi, ẹni ká come together as one.
Hello,
No, wọn
You understand?
ma.
Mr. Comfort, wọn lè sọ yẹn now. Ah, ah. Mr. Greg, are you there?
TikTok Comfy.
Probably his network.
Àbó lórí burúkú àní pé ẹ wọ, ẹ má bínú, ẹ̀yin people yẹn, má stream bíbà mọ́, ẹ má
Ẹni sùúrù, ẹni
So as I to round up To round up my thought, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I will beg each and every one of
stream wá bíbà yìí mọ́. Mind your business.
Anyways, Mr.
us.
Greg, are you there? Or you should allow another person to talk.
I'm begging.
I think his network is bad. So since that Prince ló ń sọ̀rọ̀ lọ́lẹ́ nǹkan lọ́ interject wọn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Kì í ṣe fún kì í ṣe nítorí tèmi,
No, à ń gbọ́ wọn clearly, à ń gbọ́ wọn clearly, à ń gbọ́ wọn clearly.
Kì í ṣe nítorí tèmi, kì í ṣe nítorí ẹnikẹ́ni, nítorí ọmọ tó wà ní morgue ni, nítorí ọmọ tí wọ́n gé ẹ̀mí ẹ̀ kú.
Let's keep tapping, please. Keep tapping.
Agbẹ́kunlémú Agbẹ́kunlémú tó wà nínú camp yín bẹ̀yẹn kẹ́ ẹgbẹ́ ní sẹ́ má stream wá ń bíbà yìí mọ́.
Nítorí ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a máa gbà wọ́ sí o. Kò sí wọ̀sí tèmi ò tí gbà, kò sí ojúṣàájú tí mi àbí ìyájú sí tí mi ò tí gbà, kò sí sọ̀rọ̀ sí tí mi ò tí sọ.
We are discussing something serious. Agbẹ́kunlémú tó máa ń sọ̀rọ̀ bí agbẹ́kunlémú yẹn, stop it, okay?
Ẹnìkan wà tí mo ti sọ fún bọ̀dà láti pé kó bá mi pè, mo fẹ́ kẹ́ ẹ pè wá nítorí mò ń dúró dè, and that's Sakuma. Sakuma, mo ń wá ẹ, I need you. Mo need Sakuma o, let him come up. Ẹ bá mi pè wá. Orí burúkú ọ̀rọ̀ tó ń sọ yẹn, èmi ready àti deal pẹ̀lú ẹ̀ decisively. Ẹjọ́ tí Sakuma bá wà nítòsí, ẹni kó come up, ẹ bá mi sọ fún kó come up. Gbogbo rọ́bọ̀rọ̀bọ̀, gbogbo yàmàyàmà tó ń ṣe kiri yẹn, ó dà, mo gbọ́dọ̀ bá fi full stop sí. He has been messing up with a lot of people and he has been messing around me, but today is the last day he will ever mention my name in his entire life. Mo ń wá o. Ẹ jọ̀ọ́, tó lọ́ọ́ ibi tẹ́ ẹ bá ti rí on TikTok. I don't want to send him a voice note and I don't want to call him. I have his number, I don't want to call him. Orí TikTok ló ti wá sọ orí burúkú ọ̀rọ̀, ló ti wá sọ̀rọ̀ ẹ, ó gbọ́dọ̀ gba èsì ẹ̀ kí n dẹ̀ yan ọ̀nà ọ̀rọ̀ fún lórí TikTok yìí. Tí ò bá fẹ́ sórí burúkú, kó wá dá mi, kó máa bọ̀ o, kó tètè máa bọ̀. And that is Sakuma. Ẹni tó bá mọ̀, kó bá mi tètè pé mo wà wájú ta ẹ̀, kó bọ́ tàwa.
Ẹ jẹ́ ń bá yín wá wọn. Ẹ jẹ́ ń bá yín wá wọn.
It should come out, it should just come out.
Ẹ jẹ́ ń bá yín wá wọn.
Ẹ jọ, ẹ bá mi wá, ẹ bá mi wá, ẹ bá mi wá.
Sakuma boy be.
Tó bá jù mí lọ, kò lè bí mi lọ́mọ o.
Sakuma boy be.
Tó bá jù mí lọ, kò lè bí mi lọ́mọ.
Ìjà àgbà méjì ni. Ẹ lọ jàjà yín lórí pápá, ẹ má jẹjà yín lórí platform.
No, màá
Ìjà àgbà méjì ni.
Orí bí náà lọ ti orí bí náà lọ ti orí bí náà lọ ti bá wa lẹ̀.
No, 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 Dada Latio.
Ẹ Ẹ hold on, hold on, jọ, mo ní call, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Dada Latio.
Hello, because nǹkan tó Ẹ káàsán.
Yeah, Bọ́dá Láti ẹ káàsán. Ẹ káàsán, everybody.
Ẹ káàsán.
Yeah. Mr. Guresi, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí ẹ síbẹ̀ lánàá lórí there's a particular platform. Ó ní sister kan tó máa wà lọ́dọ̀ Mr. Ẹbí, Pretty Perry. She really, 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 really did well. You were in there. But ó ní nǹkan tó ní sister yẹn sọ.
When Sakuma was talking, lady yẹn ní láti sọ fún Sakuma because Sakuma pè mí ní alátẹnujẹ. You understand? Perry stood up and said, kí ni nǹkan tí Mr. Kí ni nǹkan tí Mr.
Gùrẹ́sì.
Guresi, kí ni nǹkan tí wọ́n ṣe? God bless Perry. God bless that lady. God bless her. She stood and asked. Sakuma was just talking and báyìí ni ìgbà kan tí bàbá ń bọ̀, wọ́n sọ yìí pé ẹran bàbá sí mi. What the fuck? Èló ní nǹkan tẹ́ fẹ́ fún wọn?
Kí ni ìyẹn pé wọ́n yọ̀ sí ẹ̀yẹn tí wàá mì pa tẹnujẹ ni kí náà wàá rà wá fún un.
How much does he have? Tó ń pariwo. How much?
Pé mà ṣẹlẹ̀ nítorí
Ẹ ó dọ̀n ẹ jẹ́ kán, ẹ ó dọ̀nà, ẹ ó dọ̀n, ẹ jẹ́ kán ṣe tán. Ẹ jẹ́ Gùrẹ́sì, mo mọ̀ pé ẹ̀ ń para, ẹ jẹ́ kán ṣe tán. Ó yẹ sọ̀rọ̀ kọ́là mi.
Torí wọ́n sọ pé ẹran bàbá sí mi. Mr. Guresi, you don't need to fight anybody. You don't need to fight everyone. Gbogbo ẹ ní àti fight man yẹn, everybody ti stand fún yín, everybody ti jà fún yín. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́ sẹ́yìn tẹ́ bá ń sọ̀rọ̀ ń sìn, ó máa dá ọ̀rọ̀ yẹn padà sí yín. Don't say anything. You as if you don't even hear any. Àwọn èèyàn ti jà fún yín. Èló ló fẹ́ fún yín? Tó fẹ́ fún yín ju 50K or 100K lọ ni? How much is Sakuma fúnra ẹ̀? Torí yóò sọ̀rọ̀ nǹkan lọ́wọ́ yín, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo pé yẹn kìíní kan last time náà bẹ́ẹ̀ lọ́nà ló ń sọ lọ́dọ̀ àwọn àyà.
Ìyẹn mo sọ pé èjì kọ́ làgbà, èjì kọ́ lé, èjì ò ń ṣe àgbà.
That's what I'm saying.
Èjì ò kì í ṣe àgbà àtọ̀. Èjì is not by.
Because you want everybody to know you're ready, but you want everybody to know that, ah, Sakuma ti sọ̀rọ̀, Sakuma ti sọ̀rọ̀. Who are you? Who are you, Sakuma? Àwọn arífá wà ń bẹ̀ yẹn, inú ń bí gbogbo yín. Àwọn arífá, everybody ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn people yẹn western and particularly ọba àrífá, inú ń bí, ó ń sọ̀rọ̀. Mr. Guresi, ẹ jọ̀ọ́, we love you, we love everyone. Please, ẹ má bínú, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn rárá, please. We all love you. You people are doing a great job.
Wọ́n ní ó kéré sí nọ́mbà bàbá ìsàgúrẹ́sì, àgbàlagbà ní ẹ jẹ́ mo ti understand nǹkan tí woman yìí sọ.
Pretty has fought for you yesterday. You weren't there, but Pretty was there. Ó dẹ̀ jà fún yín, wọ́n máa tó ní orí platform yẹn náà sọ̀rọ̀ pé àwọn láìpẹ́ tí Sakuma sọ. Everybody, ojú tì í bẹ́ẹ̀ lánàá, kò mọ̀ kó tó fẹ́ sọ mọ́. You don't need to say anything, please.
Kí ló dé tó máa tiẹ̀ máa jẹ́ pé wọ́n attack yàn káàkiri orí platform ní Sakuma? Tí n bá mú yín, tí n bá mú yín Sakuma,
Let him keep talking.
Tí n bá mú yín, wàhálà, ẹ máa lose weight.
Sakuma ló bí sẹ̀lẹ̀, ó dà bóun ló bí sẹ̀lẹ̀.
Ẹ máa lose weight. Tí n bá mú yín, ẹ máa lose weight gan.
Ó dà bóun ló bí sẹ̀lẹ̀.
Tí n bá mú yín, tí n bá drag yín, ẹ máa lose weight gan. Wọ́n máa rò pé diet ni. Ẹ thank you jare, my sister.
Ṣé mà?
Mr. Lati, please, we want you to continue.
Ẹ ṣe
All right.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mr. Madam Kofi, everyone, please.
Ẹ ṣé gan ma.
We are one.
Ẹ máa ṣe lọ,
You see, we are one.
Ẹ ṣé
Ọlọ́run máa ràn yín
We are one.
mà.
We are one. We are one. One love keep us together.
Ẹ jọ̀ọ́.
Oh yeah, mo ti gbọ́.
We will support you guys. We will support you.
Ẹ ṣé mà.
Oh yeah.
Ṣé ti gbọ́, we will support you. Ẹ jọ̀ọ́.
Thank you. Ẹ ṣé gan. Thank you very much.
Mọ́mì.
Thank you very much.
Ẹ má bínú everybody.
Thank you. Ẹ ṣé. Oh yeah, Sakuma, wọ́n náà ti jù ẹ ti jù wọ́n lọ.
Mọ́mì wa, ẹ ṣé gan.
Despite
Ẹ má bínú
Ibi tí
àpẹ wà.
everybody. Ẹ má bínú everybody.
Ibi tí Àwọn ọmọ yín bá wà, àánú àfọhùn fún wọn bẹ̀, nítorí pé mi ò sí níbì kan, ẹ gbèjà mi jà. Ibi tí agbára yín bá ti pin tẹ ní láti jà, Ọlọ́run á dìde agbára fún yín. Ṣe é rí ọ̀rọ̀ Sakuma, ó dùn mí nítorí wípé bàbá yìí ti ń ṣe tipẹ́, ó ti ń ṣe tipẹ́. He has been doing everything humanly possible láti compromise justice yìí. It is a mole ni o, mole ni o. Ó fẹ́, ó ti sọ categorically pé Prime Boy ló pa Mohbad. Ó sọ fún mi, ó bá mi jà lé lórí pé why tèmi support Prime Boy, Prime Boy ló pa Mohbad. Exactly gbogbo nǹkan tí mo bá ti sọ, òun ló ń echo ẹ̀ síta. Ìyẹn Sakuma yẹn. We should be very, very, very careful. Ìgbà tó máa mú bàbá lọ sí ilé Mohbad tán jọ máa lọ, ó kù àárọ̀ ọ̀la kó lọ o, ló mú bàbá lọ́rọ̀ lẹ o, so that tó bá fẹ́ bá fa anything, ó ti wọ, ó ti board the plane, ó ti lọ. Gbogbo ìgbà tó wà nílé kò yọjú sí bàbá o. Ìgbà tó wá kù ọ̀la kó lọ lónìí, òun máa gbé bàbá lọ sí ilé Mohbad kan lọ ṣe kinní kan. Kò wọlé o, kò sẹ́ni tó wọlé o. Gbogbo ọ̀rọ̀ orí burúkú tó ń pa.
Ẹ wo bí níjọ tó lọ.
Gbogbo ọ̀rọ̀ orí burúkú tó ń pa gbogbo ẹ̀ But coming to
Gbogbo ẹ máa gbọ́ ẹ máa gbọ́. Gúrẹ́sì, ẹ jẹ́ ń bọ́ọ̀bù, ẹ jẹ́ ń support yín níbi tẹ́ ẹ dé yẹn.
Ṣé gbogbo bọ́ yẹn débẹ̀, he was calling me and he was sending me a video. Gbogbo fídíò tẹ send sí mi, ẹni kí n máa keep ẹ wípé ẹ máa burst mi, ẹ máa burst bubble mi, ẹ máa burst bubble mi. Dòdòdó fídíò tẹ send sí mi, mi ò mọ meaning fídíò tẹ send. Ẹ ya lé Mohbad, fine. Ẹ wọnú lé Mohbad, ẹ ìtàlẹ̀ dúró sí bàbá jókòó, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá jókòó sí wọlé rẹ̀. Ó wá ní kí n tọ́jú fídíò yẹn.
Inú mọ́tò ló wà, kò lè bọ́lẹ̀.
Inú mọ́tò ni.
Ṣé ó mọ iye ìgbà tẹ́mi bọ́lẹ̀ tí mo dẹnu géètì ni? Inú mọ́tò ló wà.
Inú mọ́tò ni. Wọ́n wá ní kí n tọ́jú fídíò yẹn.
Uber ló gbé.
Mi wọ́n wò pé kí mo fẹ́ tọ́jú fídíò yìí fún. Kò sí evidence kankan, kò point out anything ipe lọ ya fídíò kan lè mọ̀ pé lọ lé Mohbad.
Ó mọ iye ó mọ tó máa ní how many times ẹ̀mí fẹsẹ̀ rìn dẹnu géètì wọn ni. Ó mọ iye ìgbà tí mo kan géètì wọn ni. Ó mọ nǹkan tí mo ti rí ń bẹ̀ ni.
Ẹ Gúrẹ́sì, nǹkan tí mo ẹ Gúrẹ́sì, ó ti tó, ó ti tó. Ojú òní tí ojú yín ti rí tó, ẹ máa gbọ́, ojú yín ti rí tó nínú justice for Mohbad yìí. Ojú yín ti rí tó, wàláì. Ọlọ́run abayín dín bò mí lágbára Ọlọ́run. Àwọn ọmọ tí náà wọ́n á rá láàánú lórí ìkànnì táwa yìí. Àwọn ọmọ tí ògo wọn á búyọ lágbára Ọlọ́run, wọn ò ní ráàrin fẹsẹ̀ sí because ojú yín ti rí tó lẹ́yìn bàbá, ojú yín ti rí tó gan, but we love you. Èmi personally mo like.
Ẹ jẹ́ jàre.
Bala, 1 minute, one minute, one sec, one sec, one sec, please.
Ẹ jẹ́ máa ṣe fàájì wa lọ. Ẹ jẹ́ máa ṣe fàájì wa lọ.
Ẹ má bínú, ẹ má bínú, one sec, please. Mo ní one sec, ẹ jọ̀ọ́, ẹ má bínú. But Mr. Grace, ẹ jọ̀ọ́, ẹ má bínú. You don't have to like answer Sakuma again because we supported you yesterday, Mommy Jokem, Andy, Your Daddy. A lot of people supported you yesterday and bashed on him, even on the comment section. So him saying all sorts of rubbish, you don't need to mind him. He has talked a lot of things about Boda, Latitu, Westo, and everybody. And he keeps lying yesterday that he didn't say so. In fact, I love evidence jáde I fẹ́ play fún lánàá. Do you understand what I'm saying?
Ẹ̀gbọ́n yìí ó ní nǹkan Máa gbọ́, ẹ̀gbọ́n yìí ó ní nǹkan tó sọ fún mi pa Westo. Mi ò kàn ń ṣe oníkòbókòbó ni o. Ẹ̀gbọ́n yìí ò Wọn ò ṣàgbàlagbà o.
Ah, everybody ló mọ̀. Everybody ló mọ̀ now.
Ẹ̀gbọ́n yìí ò ṣàgbàlagbà o, ọmọdé kékeré ni wọn o. Éèjì kan lágbàlagbà ṣẹ́rí brain tó wà lórí Sakuma kò tó brain ní chicken complete. Gbogbo bórí wọn ṣe tóbi tó yẹn, mi ò bú wọn o, mi ò bú wọn. Ọ̀nà òde rẹ́rìn kí wọ́n ṣe kọ́ lérò pé mò ń bá wọn ni. Ah, Bórí wọn ṣe tóbi tóbi kan, orí wọn tóbi ju orí adìẹ lọ.
Ẹ má bínú.
Ṣẹ́bìrẹ̀ mọ́ brain tó wà lórí adìẹ kékeré báyìí ni, brain tó wà lórí Sakuma kò tó tàdìẹ bìkọ́ àgbàlagbà níbi àbòsí. Ọlọ́run ò ní jẹ́ èmi ọmọ. Mo rí wọn ní ọ̀dọ̀ àwọn bíntín gbà kan, wọ́n fẹ́ kí bíntín máa drag mi, wọ́n wá ń ju ọ̀rọ̀ sẹ́nu bíntín. Ìyẹn wá sọ pé òun ò lè drag mi. Mo wo Sakuma, ibi tí ìyá máa jẹ lára wọn. Ṣó tí n bá mú wọn, wọ́n á lose weight, wọ́n á rò pé wọ́n lọ gym ni tí n bá mú Sakuma.
A máa lose weight bí yín o.
Wọ́n máa lose the weight lẹ́sẹ̀kẹsẹ̀ tí n bá kí wọn mọ́lẹ̀ because máa drag wọn, máa drag.
Ẹ já move on, ẹ já move on, ẹ já move on.
Anyway, let's move on. So, Mr. Grace, we love you. So let's forget about
À ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ní jàre, mi ò bá wọn jà.
Ẹ ṣé gan.
Ẹ Sakuma, I mean, sorry, Gures, ẹ má worry, èmi ń fi wọ́n cruise ni, online la wà.
Falana.
Ẹ kí lẹ wí?
Ẹ hold on. Ṣe bí Mr. Falana sọ pé òun jà fún justice fún Mohbad ni? Ṣé Mr. Falana ò tí gbọ́n ohun tó sọ pé wọ́n ní wọn ò lè rí cause of death Mohbad? Àwọn àtẹ̀tí gba tẹ̀. Ṣé Falana náà sọ pé I'm representing
Mi ò like nǹkan kọ́là, mi ò like nǹkan tẹ́ ń sọ yìí, mi ò like nǹkan tẹ́ ń sọ yìí. Kí lẹ wá fẹ́ kí Fálànà wá sọ sí i? Ó ní nǹkan tó favour case. Kò yẹ kó lè sọ̀rọ̀. Ẹ máa ẹ ní sùúrù. Ah, kò yẹ kó lè sọ̀rọ̀ bí kò ó favour ẹ̀ nínú case títí ẹ̀ ni. Kí ló fẹ́ sọ?
Ẹ̀ẹ́ sọ pé kò ṣe pé irọ́ tó wá pa fún wa pé òun fight fún Mohbad yẹn, irọ́ ló pa.
Ẹ nà. Ó favour ẹ̀, kò wá fight, wọ́n gbéṣẹ́ fún ni náà. Iṣẹ́ àgbọ̀ gbogbo Kàrímọ́ ti sọ gbogbo ẹ̀, iṣẹ́ ẹ̀ ló ń ṣe náà.
Aláti Mr. Latisne, ẹ jẹ́ ká put it out. Ó lè jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní call it out. Ipe bo ló dúró sígbà tí Lagos State sọ̀rọ̀ yìí?
Kò yé mi.
Bẹ́ẹ̀ni ṣe rí nìyẹn.
All right.
Ṣé mọ̀, Wùmí á máa kígbe "I want justice for my husband" lẹ́yìn. So àwa láti bẹ̀rẹ̀ sí ní call máa yẹn out sí i pé ṣé justice ló ń wá sí?
No, kò sí. Kí lẹ fẹ́ call ẹ̀ out fún? Kí lẹ fẹ́ call ẹ̀ out fún? Nítorí pé ó gbà.
Ẹ jọ, justice wo ló ń wá?
Excuse me, ẹ ní ẹ jẹ̀bi tẹ́ bá ẹ lè call ẹ̀ out bí kò gbaṣẹ́ ni. Kí lẹ fẹ́ call ẹ̀ out? Ó ń ṣiṣẹ́ ni. Ẹ̀yin ní kẹ́ lọ fa ṣòkòtò, ẹ̀yin ní kẹ́ lọ fa ṣòkòtò tiyín kẹ́ ẹ lè mọ ẹni tẹ́ ń bá deal.
Pé ẹ̀ lè stop ẹ̀, ó gbaṣẹ́ ni. Tàbá kàn fi pa, kàn fi pa ni, ó ti yé yín. Àwa la máa fa ṣòkòtò wa.
Fipá irú ìgbà tó yẹ ká fipá kó máa dùn mọ́ wá ń sìn náà nìyẹn.
Ẹ bẹ̀ pé ká wá call ẹ̀ out, a lè call ẹ̀ out, lèmi kàn ń sọ fún yín.
Ẹ a máa fipá náà ní
Ẹ nǹkan tó wúlò fún náà nìyẹn.
Òun ló wà ń jẹ tó pa Mohbad, tó fẹ́ bo justice mọ́lẹ̀.
Àbí?
Kí gbogbo aráyé lè mọ̀ wẹ̀.
All right, ẹ ṣe gọjà rè.
Ok, ẹ ṣe dà.
Àbí kí lẹni mo wí, ẹ̀yin panelist? Ṣé Fálànà jẹ̀bi ni? Àwa ní ká lọ fa ṣòkòtò wa.
Fálànà ò jẹ̀bi náà, iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe náà.
Iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe, òun ò kọ owó ẹ̀jẹ̀, wọn ò kó owó ẹ̀jẹ̀, wọn ò ní dignity.
Wùmí transformer ni Wùmí transformer ni Fálànà ń ṣiṣẹ́ fún. So Wùmí transformer ni Fálànà ń ṣiṣẹ́ fún.
Ẹ kí ló wí?
So kí ló wá
Eléyìí tó wá ṣẹlẹ̀, ó fẹ́ ó máa pé òun pé wọ́n rí evidence jáde nínú autopsy, òun ló favour.
Ṣé Wùmí fight justice fọkọ ẹ̀ ni?
Àbí mo parọ́, Perry? Ṣe bóun ló favour?
Bẹ́ẹ̀ ni, òun ló favour náà.
Òun ló favour. Òun gan ti pe client ẹ̀ pé congratulations.
Láti even even gan tó bá gbé
Ẹ hold on, bàbá, no, the prince, yeah, Perry, mo ní òun gangan á ti pe client ẹ̀ pé congratulations. Irọ́ ni àbò?
Of course na, òun kò ṣe ní pé kó congratulation?
Àbí mo parọ́, Prince?
Kó lọ san balance ló kù báyìí. Ó torí wọn lè sanwó yẹn
Nǹkan tí mo kàn ń sọ, nǹkan tí mo sọ pé tí wọ́n bá show fídíò fún Fálànà pé Wùmí ló gún Mohbad pa báyìí, ó yìí máa defend ẹ̀ because ó ní láti gba owó ẹ̀, iṣẹ́ ẹ̀ ló ṣe.
Of course.
Àgọ́ ìbẹ́ wọ́n bá tó bá máa yeah, so tó bá gun lọ́bẹ̀ ká máa kó rí báyìí kó ń gun, ó ń gun, ó ń gun, á ní self defence ni, ó máa fight ẹ̀.
Ó máa fa iṣẹ́ ẹ̀ ni. Àní fún autopsy yẹn lásán, autopsy yẹn tó jáde lánàá, ó máa ti pe client ẹ̀ pé congratulations.
The prince yẹn gan funny.
Ṣé mo parọ́?
Èèyàn kì í parọ́ fún lọ́ọ̀yà ẹ̀ náà. Wùmí ti jẹ́wọ́ fún Fálànà pé òun lòún pa Mohbad náà.
Of course now, kí ló gbowó?
Wùmí ti jẹ́wọ́ fún Fálànà pé òun lòún pa Mohbad. Criminal ò kì í máa ń parọ́ fún lọ́ọ̀yà ẹ̀. Criminal máa ń sọ òótọ́ fún lọ́ọ̀yà ẹ̀ ni.
Wo bí kò sẹ́ni bẹ́ẹ̀ argue, lọ́ọ̀yà náà máa mọ̀ sínú mọ̀ síkùn ni, ó mọ nǹkan tó ń jà fún.
Iṣẹ́ táwọn Fálànà ń ṣe nìyẹn.
Iṣẹ́ tó gbà nìyẹn náà. Of course, nobody argue that ó mọ̀
Ẹ mọ̀ pé ẹ ní sùúrù, àwọn ló mọ̀ drag case. The more tí case bá ṣe gùn tó, the more lówó tó wọn máa gbà lọ́wọ́ Wùmí. Bó ṣe wà
Ẹ má bínú sá. That means ẹ má ẹ jẹ́ ká, ẹ má jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà barrister mẹ́gẹ́, ẹ jẹ́ ká wo case ẹ̀hún Evans.
Yes,
Ṣèbí lára àwọn, kí lorúkọ ọlọ́pàá yìí, mo orúkọ ẹ̀ sápá mi lórí, Abba Kyari àbí kí ló lóun jẹ́ nígbà yẹn
Ẹ bàbá yẹn tó yẹ tó Abba Kyari, Abba Kyari.
Thank you so much. Àwọn Abba Kyari yẹn nígbà yẹn, ṣèbí Evans máa ń fún wọn lówó. Wọ́n mọ ibi tó ti lọ́ rọ̀bù, wọ́n mọ gbogbo nǹkan. Nígbà tó dín pé òfin wọn lówó mọ́ lọ́ fi rán ní pé àánú máa lọ kóòtù sẹ́yìn. Ọ̀rọ̀ owó nìkan bá yẹ kó cooperate pẹ̀lú wọn, Evans ò ní débi tó náà nígbà gbogbo nǹkan tó ní. Ṣé nǹkan tí mo sọ ṣe defend ni ẹ bóyá Fálànà ṣe wà á defend òun yẹn pa torí iṣẹ́ owó tó ń ṣe. So ẹ má ká blame ẹ, iṣẹ́ tó gbà ni.
Òun náà ni iṣẹ́ tó gbà ní, òun ò kí òun ò ní dignity. Àwọn ò kan owó kan.
Àwọn náà tó máa fèsì ara wọn làwọn náà gbọ́dọ̀ gbà.
Àwọn ò kọ owó kan làwọn ò kì í gbà. Wọn ò ní dignity, wọn ò ní ẹni owó kan là kì í gbà, kò sí lọ́rọ̀ tiwọn.
Bọ́dùmọ́sù gan ṣe wà yẹn gan, ó ń ṣiṣẹ́ pẹ̀lú Fálànà lábẹ́lẹ̀. Ká sọ òótọ́, ó ń ṣiṣẹ́ pẹ̀lú Fálànà lábẹ́lẹ̀. Ó kàn fi justice for Mohbad tí wọ́n gbé fún, ó kàn fi bojú, ó kàn fi bojú ni.
Má tún bring Àti tá a ti drag látàárọ̀ náà ti tó.
Ẹ bó ṣẹlẹ̀, ṣe rí gbogbo wọn níbẹ̀ yẹn?
Wàhálà Wàhálà.
Ṣe rí gbogbo wọn níbẹ̀, àti lọ́ọ̀yà o, àti jọ́ọ̀jì o, àti gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn, inú kákọ́ọ̀sì gan ohun gbogbo wọn wà. Wọ́n máa ń fi ọ̀rọ̀, wọ́n máa ń jọjọ after tobacco bẹ́ẹ̀ tán, wọ́n lọ mu bíà pẹ̀lú gbogbo case.
Àwọn bàbá.
Wọ́n máa lọ mu bíà. Ẹ̀ka tí mo mọ̀ ní is a I know a lot about this thing.
Kí ló ṣe yọ̀ọ̀kì?
And this thing involve a political parties kind of stuff.
Andy. Andy, wọ́n ti pè é pé wọ́n á drag ẹ̀ ń bì báyìí. Andy, somebody drag you here. Andy. Andy, ó busy nìyẹn. Ọláṣẹ, Ọláṣẹ.
Bọ́dá Láti, Bọ́dá Láti, olórí ẹbí, kò ní bàjẹ́ fún yín.
Ẹ Àmín.
Kò ní bàjẹ́ fún yín tọmọtọmọ.
Àmín.
Ṣẹ̀rí, èmi ti máa ń wò yín láti bẹ̀rẹ̀ from the day one tí máa ń wò ìbọn mi sọ̀rọ̀ rí. Àwa kan àtọ̀ yẹ pé à ń sọ̀rọ̀, ṣùgbọ́n tá a bá ti ń kírun, tá a bá ti ń tẹ́sí bí wa báyìí, ibẹ̀ ni gbogbo agbára tiwa wà. Bọ̀tọ̀ ọ̀sán yìí ló ká mi lára jù. Bùdàmú ìwà àti Òdùmọ̀sù wọn ní sóríire o.
Ah no, ẹ má no, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn.
Wọn ní
No, ẹ má ṣe yẹn.
Èyí tó ń dùn mí jù ni pé pẹ̀lú gbogbo wàhálà tẹ́ ti ń ṣe bọ̀ láti jọjọ́ yìí, kán fún ẹni tó bá mọ̀ yìí pé ó lè ṣe case, tó lè champion case, èbí ẹ ṣe sí lọ́lẹ̀ kan bírú èèyàn Oríyọmí, Tó lè do as intermediary. Eléyìí ò kì í ṣe case àwọn alọ́bamọ́, case gbogbo world ni. Tọ́lọ́run bá fẹ́ kọ́ lọ́run fi àwọn lọ́kàn balẹ̀, kán fi wá lọ́kàn balẹ̀ náà, kán fi wá lọ́kàn balẹ̀ náà. Àwa kan wà àbáyé fi àdákọ́bọ̀, ṣùgbọ́n tẹ́sbì wa la dúró lórí orí tẹ́sbì wa la dúró sí pé agbára Ọlọ́run, justice, a máa rí justice. Tí bọ̀dà Múyìwá bá wà mí tó bá wà tòdúmọ̀sù kan máa gbọ́ kóòdù mọ́sùn kan sọ pé òun ò ṣe mọ́, ṣọ́nà yan ni fún wọn case mọ́, kọ́ sọ pé òun ò ṣe mọ́. Wọ́n fẹ́ni tó lè ṣe ní ṣe náà. Ó ń ẹlò àwa kan wà ń sunkún sọ́lọ́run ní kọ̀rọ̀ ní ẹgbẹ́ inú kọ̀rọ̀ yàrá wa láti ń sunkún sọ́lọ́run. Àbáyé dá ₦1 o, èmi ò mi ì sọ ₦1 sí, mi ì sọ ₦1 rí, ṣùgbọ́n tó bá ti pè mí àtọlọ́run, ó ní bí mo ṣe ń ké sọ́lọ́run lọ́dọ̀ lórí ọ̀rọ̀ tẹ́yìn, lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Àwọn kan wà tí wọn ò lè sọ̀rọ̀ rárá, tẹ́ pé akálò ní wọ́n lọ́dọ̀ Ọlọ́run, akálò ní wọ́n lọ́dọ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ Mohbad, akálò ní wá lọ́dọ̀ Ọlọ́run. So bí àwa nítorí pé àní wọn náà ta máa dá sí pé irú ẹ̀yin tẹ́ tí wọ́n ń lo ara, tẹ́ ń lo ojú, tẹ́ ń lo gbogbo ẹ̀mí, tẹ́ ń lo gbogbo nǹkan tẹ́ ní, tẹ́ fi ń dá sí kíró àwọn ẹnìkan wá ní Òdùmọ̀ṣù àbí ta ló ń jẹ́ Òdùmọ̀ṣù àti ìbọ̀dàmú ìbọn ọlọ́mọ àbá tí wọ́n jẹ́ ni. Ẹ sọ fún wọn o.
Lọ, ẹ má ṣe pé sẹ, ẹ má ṣe pé, no, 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 ẹ ti ń
Ṣe pé
Ó dàbọ̀
sọ̀rọ̀ tó Ẹ ti mìíràn, ẹ ti ń
ẹ má ṣe pé.
It is painful ni.
sọ̀rọ̀ tó make ṣe ṣe lọ́rọ́ kẹ́ ẹ ṣe pé.
It is painful ni bàbá, it is painful. Oh, it is very very painful, mi ní parọ́ fún yín.
Ìjọ mo ti ń ṣe ṣe ọjọ́ ọ̀lẹ́
Because
Mr. Lati.
Painful ni bàbá, it is painful. Báwọn kan báwọn kan ṣe lè
Ìjọ ò lẹ ti rí.
Mr.
ṣe mọ̀ pé báwọn kan ṣe lè
Lati.
Màmá màá ẹ ó dàn bọ̀dà ẹ ó dọ̀nà ìyálóde ń sọ̀rọ̀, ìyálóde coffee.
sọ̀rọ̀, táwọn kan lè sọ̀rọ̀, àwọn kan
Mr. Lati, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré gbé àwọn lárìnká, ẹ jẹ́ n sáré gbé wọn ṣépè, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ n sáré gbé wọn ṣépè.
A fún yín 2 minutes.
Ẹ̀yin tẹ́ ń rìn káàkiri, ẹ máa fẹsẹ̀ kọ́ ni o. Tó jẹ́ pé ẹ dúró sójú, ẹ máa fẹsẹ̀ kọ́ ni o. Ẹ̀yin lárìnká, ẹ máa fẹsẹ̀ kọ́ ni o. Bẹ́ẹ̀ ṣe ń wá bí lẹ ṣe ń lọ sọ́dọ̀ Golden Sea, tẹ́ ń lọ sí ọ̀dọ̀ gbogbo, ẹ máa fẹsẹ̀ kọ́ ni o. Lárìnká, ẹ máa fẹsẹ̀ kọ́ ni o. Ẹ máa ṣubú dànù. Bẹ́ẹ̀ ṣe ń káàkiri tẹ́ ẹ̀ lè ní content tiyín, ẹ̀ ń wá nǹkan tẹ́ fẹ́ manipulate, ẹ̀ ń wá ọ̀rọ̀ tẹ́ fẹ́ manipulate. Ah ah, nǹkan fi ń ké lọ́wọ́, ẹnu yín ló máa pa yín, ẹnu yín ló máa pa yín. Bẹ́ẹ̀ ṣe ń rìn kiri yẹn, ẹ máa ṣubú ni.
Ṣé rí ìyá ìpẹ́ láwọn
Ẹ ṣubú, ẹ ṣubú dànù, ẹ máa fẹsẹ̀ kọ, ẹ fẹsẹ̀ kọ.
Ìyá ìpẹ́ láwọn
Bọ́n ṣe ń káàkiri, wọ́n ń wá ẹni tó máa sọ̀rọ̀ sí wọn lọ́wọ́, ẹni tó máa ṣì sọ. Ẹ máa ṣì sọ, ẹ máa ṣì wí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin má ṣàǹfààní. Wọ́n ń wá ọ̀rọ̀ káàkiri, ọ̀rọ̀ tán. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, Wùmí wà lọ́dọ̀ wọn o. Wùmí wà lọ́dọ̀ wọn. Àwọn olórí burúkú, Wùmí wà lọ́dọ̀ wọn o. Wọ́n wá content tí fún Wùmí ni o. Content náà wá fún Wùmí ni. Ẹ̀ ní ṣe oríire, ẹ̀yin kíní burúkú, ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní. Bọ́n ṣe ń wá sọ́dọ̀ wọn bíbà náà, lọ sọ́dọ̀ àwọn Golden Seal, tó ń wá bíbà, tó ń lọ sọ́dọ̀ àwọn Golden Seal. Eléyìí ò lọ́rọ̀ lẹ́nu jàre, kò sí nǹkan tẹ́lẹ̀ ń sọ jàre, kò sí nǹkan táwọn fẹ́ rí dìmú bíbà jàre, kò sí nǹkan táwọn fẹ́ manipulate bí. Ẹ̀ ní ṣe oríire, ẹ̀yin olórí burúkú yìí, empty barrels.
Eléyìí tẹ́ sọ yẹn, àrọ̀ àrọ̀ mọ́ ẹ kí n bá yín fi lé fún wọn. Inú àjálẹ̀ báyìí lòkété tí ń tọ́mọ tiẹ̀. Gbogbo ẹni tó bá ní ká má rí judgment lórí, ká má rí judgment, inú àjálẹ̀ tí máa tọ́mọ wọn. Bó ṣe máa rí nìyẹn. Ọba òkè ń jèrè lẹ́yìn, ọba òkè ń jèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo ẹni tó bá ń rìn káàkiri, tó bá ń gbóhùn káàkiri, gbogbo wọn ò ní jèrè lẹ́yìn òbí wọn. Bó ṣe ẹ bọ́ ṣe ṣe fún Mohbad, bọ́ ṣe máa ṣe fún àwọn ọmọ tiwọn náà nìyẹn. Eléyìí tẹ́ ti wí yẹn náà, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ gbàbọ̀dè, gbogbo ẹni tó bá gbàbọ̀dè, tó fẹ́ gbàbọ̀dè, àtẹni tó wà nínú ilé tó ń gbàbọ̀dè, because àwọn àgbàlagbà ní bí kulé ò bá pani torí ó lè pani.
Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn wèrè kan náà wà níbi àbọ̀ṣe àìtọ́ pé àwọn náà wọ́n mú screen record lẹ́nu. Gbogbo wọn lágbọ́rọ̀ Ọlọ́run, nǹkan máa ṣe, ó máa ṣàwọn ọmọ wọn ni. Gbogbo ẹ̀dá tó bá sọ pé àní judgement, tó dẹ̀ wà ń bí náà, tó ń screen record, tó ń screen record àbí tó ń ta ohun tá à ń ṣe báyìí, tó ń ta fún wọn, Ọlọ́run máa mú wọn tọmọtọmọ ni. Inú àjálẹ̀ lòkété tí ń tọmọ tiẹ̀, inú àjálẹ̀ ló ti máa ṣe bí ayé wọn. Ọbọ̀ òjé lẹ́yìn ọkọ̀. Gbogbo ẹ̀dá tó bá ní àní lójútùú, tó yẹ pé ó ń gbàbọ̀dì fún wa pátápátá, gbogbo wọn ní lójútùú ayé wọn lágbára Ọlọ́run. Wọ́n máa tẹnu gbó bí ọwọ́ ni, wọ́n máa ti ẹnu gbó bí ọwọ́ ni. Ọ̀hún olórí burúkú ẹ̀dá yìí. Gbogbo ẹni tó bá ní bá a ṣe ń ṣe yìí kò tẹ́wọn lọ́rùn, nípa àwọn máa dàrú ní lágbára Ọlọ́run. Nínú ayé báyìí, ojú ayé wọn láti máa bẹ́ àwọn ọmọ wọn fóògùn. Wọ́n á máa bẹ́ àwọn ọmọ bí ajá ní lójú ayé wọn báyìí. Wọ́n á máa tiná bọlé wọn báyìí, wọ́n á máa tiná bọ ayé àwọn ọmọ wọn. Àwọn olórí burúkú ẹ̀dá yìí, because àwọn alábọ̀dé pọ̀ lórí platform yìí náà. Bó ṣe ẹlòmíràn ṣe wà nígbà yẹn náà tó kàn gbọ́n tá à ń sọ yìí, wọ́n mú screen record lẹ̀. Gbogbo ẹni tó bá mú screen record lẹ̀ lórí justice Mohbad tẹ́ka àdéhà lórí ọ̀tọ̀ yìí, lágbára Ọlọ́run, wọ́n máa onítọ̀hún, wọ́n máa súnmọ́lé ni, wọ́n á súnmọ́lé tọmọtọmọ. Tó bá bímọ 10, kò ní kó ọmọ ẹ̀ ò ní kù kan. Tó bá bímọ 10, Lójú ẹ̀mí ẹ̀ báyìí ló ti máa pa gbogbo àwọn ọmọ ẹ̀, wọ́n á pa gbogbo àwọn ọmọ ẹ̀ lójú ẹ̀ báyìí. Bó ṣe máa rí nìyẹn.
Àmì àṣẹgùn.
All right, so thank you so much. Andy, please. Is Andy there? Okay, he's not there. Sister Debbie ti sọ̀rọ̀ àbí? Sister Grace ti sọ̀rọ̀. Matilda, Matilda. Tá bá ti sọ̀rọ̀, we will bring you people down o.
Hello, ẹ̀gbọ́n, mo ti wà níbí. Hello, gbogbo ilé. Mo busy for now, ẹlòmíì lè sọ̀rọ̀.
Okay, York, can we have you please? York. Hello, York. Why is everybody not talking now? York, are you there? Hello.
Ṣé York ti wọlé padà?
York ti wọlé, everybody dẹ̀ sọ̀rọ̀.
Àwọn yóò ti rẹ́ everybody ká máa lọ ńgbà ẹ̀.
No.
Ó ti rẹ́ everybody àti try náà látàárọ̀.
Who is that phone talking?
Ẹ̀gbọ́n, ẹ play music, ẹ play music, everybody bá busy for now.
Debbie. Ẹ̀hẹ́n, ok, kẹ bóyá music náà lọ fẹ́ gbọ́. Mo ń bọ̀.
Èwo ni music? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà.
Yeah, I've been calling you since now.
Ah, ìbọn tí ń pè látàárọ̀.
Ikú wọ́n ṣe àbí báwọn ṣe sọ evidence ẹni tó bá wú wọ́n lè fún yàn evidence tó máa lead sí arrest ẹni tó pa Mohbad, 50 million. Bọ̀dá Láti ṣe ti gbọ́. Ah, host no dey.
Àwa ti gbọ́ láti last week.
Eh, ṣé bí wọ́n ṣe put ẹ̀yẹn náà ṣe put ẹ̀?
Ẹ bá ṣe sọ náà nìyẹn, African TV ló post ẹ̀. Ọ̀rẹ́ bọ̀dá Láti ló post ẹ̀.
Ọ̀yà kí bọ̀dá Láti máa bọ̀. Ẹnu Aries mo ti gbọ́ anyway.
Bọ̀dá Láti,
Aries ló announce ẹ̀.
A nídìí yín bíbà yìí o. Ọ̀rẹ́ yín, African TV. Ó ní ẹni tó bá mọ ẹni tó pa Mohbad pé 50 million wà nílẹ̀ o.
Kí Yọ̀kì kó mú tùnà ó ẹ̀kọ́. Kó mú tùnà ó ẹ̀kọ́. Ẹni bá ní èmi náà ti béèrè, èmi náà ti kọ́ ti fídíò ẹ̀, mo ṣẹ̀fẹ̀ post ẹ̀ sìn ni.
Wọ́n ní
Mo ní mo ló ti rówó tó ti gbé, ó tún fẹ́ scam ẹlẹ́ẹ̀kejì.
Ah, chairman said it is confirmed. Ah, ẹ má bínú bọ̀dá Láti, ẹ wo comment section. Chairman said it is confirmed. Ah, chairman, ẹ má tẹ̀lé African TV o.
Wọ́n yẹn ṣe nígbà ní DNA nìyẹn o, 10 million. Ẹjọ́ ẹ má ṣe kọ́ máa ṣàfún wa ní audio.
Ah, yọ̀ọ̀ká àsọtán. Wọ́n ní 50 million and visa to abroad.
Kọ́ máa fún wa ní audio. Kọ́ máa fún wa ní audio. 50 million wà lẹ́ la ṣe ń dáwọ́ Wahab Shittu láti jẹ́ títí àti ìdápé. Ẹ má fún wa lọ́díò. Ẹ bá fún wa lọ́díò, àwọn àgbẹ̀ yín ṣépè o.
Mo rò pé wọ́n ti lé Africa TV wọlé ni. Mo rò pé wọ́n ti lé wọlé ni. Ó tún ti kí ló tún ti ń wá ń tà?
Wọ́n ti dé padà. Wọ́n ti dé for a very long time.
Ó ti ń partner pẹ̀lú Aries. Òun àti Aries ló ní partnership báyìí.
Chairman said, wait now. Chairman said the money is not from the public. Oh. So who is doing that charity? Àbí charity kọ́ la máa pè é?
Ní sùúrù, ní sùúrù. African TV àti Aries ló ń partner, àwọn ló ń push 50 million yẹn. Tó bá jẹ́ audio, a máa gbé àwọn méjèèjì ṣépè ni. Wọ́n yẹn sọ pé 10 million ń gbà yẹn ni ẹni tó bá ti bá tí Wùmí bá rẹ̀dẹ̀ àṣẹ DNA 10 million. Ìgbà yẹn la wá gbọ́ pé owó tí bàbá fi ń lọ sí kinní gan owó West Àbárífà náà tó gba 200, wọ́n fi ń gbọ́kadà.
Ẹ má ẹ má sọ̀rọ̀ tán.
Olúkálukú
Ah, ah, ẹ má jẹ́ má sọ̀rọ̀.
Olúkálukú ṣọ́ra ẹ̀ lórí black app. Ẹ tún ti dé pẹ̀lú 50 million ní ẹjọ́ o. Bá ti jẹ́ audio, a máa gbé yín ṣépè o.
Confirm 50 meter.
Okay, ló pọ̀. Níbo wá la fẹ́ wẹ́ nìyẹn lọ báyìí ẹ́? Níbo mo fẹ́ wẹ́ tó pa Mohbad lọ báyìí o?
Lady Aries and African TV. Àwọn tó ń rówó, àwọn tó solicit fún public fund fún lọ́ọ̀yà náà tó wá gbé 50 million síta, ẹ ṣáà ṣọ́ra yín.
Yes, have you forgotten that time that Lady said Baba is going when they asked him not to say anything about lawyer again? That he said he got one lawyer for 50 million naira.
Gbogbo ilé tó lókàlùkọ́ kan ló máa sọ náà, máa sọ títí wọ́n tún ti bẹ̀rẹ̀ partnership sọnù. 50 million ẹ bá ní ẹ yẹ ká fi sponsor consultant láti Yankee kó lọ examine body Mohbad. Gbogbo ilé tẹ̀ ń sọ ìka kúrò lórí ẹ̀. A máa ṣẹ̀fẹ̀ tó bá ti dalẹ̀ pẹ̀lú 50 million wọn yẹn. Chairman náà ti ó dàbí pé chairman náà mọ̀ sí, so tá a bá máa drag àwọn méjèèjì, a máa drag chairman náà.
Ṣé mo pọ̀ṣì yóò gbádùn? Mo pọ̀ṣì ní pé ká fún ìyá àdúrà ní 50 million yẹn so that wọ́n lè wá jẹ́wọ́. Ó ti pọ̀jù fún ìyá àdúrà, wọn ní rí kà.
Wọ́n náà máa gbé yín travel pé wọ́n máa file fún yín, wọ́n máa gbé yín travel, ó tún wà lára 50 million yẹn. So ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ní proof nǹkan tó pa kínní, ẹ̀yin ṣáà mú wá. Tí wọ́n bá ti fún yín ní, èmi fúnra mi máa ṣe nǹkan tó máa pa àwọn méjèèjì, gbogbo wọn tó bá lọ́wọ́ sí.
I'm sorry, chairman. You don't know. You don't know. At your own risk, sir. At your own risk, sir.
No, chairman ti sọ pé òun mọ̀, ó ti confirm ẹ̀ náà, so chairman náà wà lára wọn. Tí wọ́n bá lọ fún wa ní audio money, chairman, you dey, we go drag you, chairman.
York, Pretty Penny. How well do you know the chairman?
I don't know, and I don't know anybody. I just saw the comment and I said,
We met him here now.
Bíbá yẹn náà ni gbogbo àti pàdé black app ni.
Ẹ ta ló ń ṣe é kò sọ́dọ̀ gbọ́n sí? Yẹ́rì gbogbo àwọn
Yeah, please mute. Let me explain myself.
Yẹ́rì gbogbo àwọn tá Gbogbo àwọn tá, yes, gbogbo àwọn tá ń kó mọ́ra, tá ń kó mọ́ra, ẹni tó bá wà sincere.
The prince. I said I met him here.
Okay, gbogbo àwọn tá ń kó mọ́ra, tá ń ṣe justice for Mohbad, you guys need to be very very careful. I know a lot, to be sincere. I know a lot. I'm not a mi ṣe host. Mi dẹ̀ kí mi ò wà popular on social media stuff, but I know a lot. A lot. People are not sincere. Àwọn èèyàn, everybody ló mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún. And you guys need to be very careful about these people, especially when you are releasing your personal information. You have to be very, very careful about all this. I don't trust anyone on this justice for Mohbad because mo ti rí for the last 8 months. Mo ò trust anybody. Mi ò trust anyone, anyone ni o. Mi ò trust anyone. I'm just doing it because of what I believe and for the future of our society. Because we believe you can get justice from tabali get justice for Mohbad, mo mọ̀ pé ó máa lead to a lot of stuff láti sanitize the system wa. But àwọn èèyàn wa dẹ̀tí gan, àwọn èèyàn wa dọ̀tí gan, àwọn èèyàn wa dọ̀tí gan o.
You don't know
You don't know, wọ́n dọ̀tí gan gidi ni o. If you know that deeply, tẹ́ bá mọ̀ nǹkan táwọn èèyàn mọ̀ nípa wọn, you know that àwọn èèyàn eléyìí need to kẹ́ fúnra yín space. Gbogbo àwọn tẹ́ respect lórí social media, tẹ́ fi pé they are human being, they are not human being o.
Pretty, Juicy said there is evidence about the 50 million.
They are not human being.
Ah, okay. Where is she now? Juicy, please come up and explain to us. Send a request.
No, I don't know. The 50 million, I don't know how far. I don't know anything about that. But you guys, I don't know. You have to wọ́n ní ẹni tó máa dáṣọ fún yàn tara ẹ̀.
Let them come and explain to us now.
Wọ́n ní ẹni tó bá máa dáṣọ fún yàn tara ẹ̀ lè máa kọ́kọ́ wò. You understand? So you have to know. Anybody can see all the báwo ni ṣe máa ń sọ Yorùbá yẹn, wọ́n máa ní pé online lẹ́wà, you can lè sọ̀rọ̀ bó ṣe wù ẹ́. You can talk anything, anybody can promise anything. Mo lè sọ fún yín pé ọmọ Dangote ni mí, ẹ ṣáà mọ̀ mí nà. Ẹ kàn mí as the prince ni nà. So ó lè rí, ó dẹ̀ lè má rí. But ta ló fẹ́ jáde tó máa fún yín ní information tó máa fi gbé 50 million fún?
Because ẹni tó bá gbé information sílẹ̀ ni ẹni gan ó máa fẹ́ lọ sẹ́wọ̀n sí 50 million yẹn.
Kí ló dé tó tẹ̀lé fún wa lówó yẹn ká kó fún Sanshi kó máa
Ó lè rí ó lè má rí.
Ìyá Mohbad náà ni.
lọ?
Ìyá Mohbad, ẹ jẹ́ ká sọ fún ìyá Mohbad. Ìyá Mohbad, wọ́n ní 50 million wà nílẹ̀ tó rà mọ̀ pé ìyá ń jẹ pẹ̀lẹ́. Wọ́n ní 50 million wà nílẹ̀, gbogbo owó tí Wùmí fi ń promise yẹn kò tó. A rí pé 50 million yẹn ju gbogbo owó tí Wùmí fi ń promise yẹn lọ. Wọ́n ní 50 million ti wà nílẹ̀, kó wá sọ, kó ju fídíò lẹ̀, kó gbogbo nǹkan tó ti rí, gbogbo nǹkan tí Wùmí ti sọ, kó jẹ́ ká kán ní kó wá sọ, kán fún ẹ ní 50 million. Ìyá Mohbad, a mọ̀ pé òṣì jókòó tì ẹ́, ó jókòó tì ẹ́, òun ló fi ta ọmọ ẹ, òun ló fi ẹ̀mí ọmọ ẹ ń gbowó tó fi ń ta káàdì lórí ibú ìyá ìyá.
Adufe Light, what do you mean, word of jealous? What do you mean? Jealous of who?
Ìwọ náà o mà ráyè o.
So they have Sorry, they have 50 million naira and they cannot give it to the fan.
Àǹtí kí ló máa ń ṣe?
Wọ́n máa bá lọ.
Is it everybody you respond to on comment section? Is it everybody?
No, we are surprised because we are jealous of our fan.
Yeah, don't worry now. Leave ọ̀fẹ́ lòun now. The prince is up online lawa. Anybody can talk. Anybody is entitled to his own opinion. So, ẹni tó sọ pé wọ́n jealous, that's her own opinion. That's the way her brain capacity can reason. Somebody that when they said 10 million, they could not produce 10 million. They asked the person, "How are you going to do the 10 million?" The public, the public. They are coming up with 50 million again. Me, I'm just saying it should not be audio. They should make it real. Really, like after. Let it be real. Ẹ má gbé wa landicap. Ẹ má gbé wa landicap now. Ẹ má gbé wa landicap. Ẹ jẹ́ kó rí. Òye yín. Justice for Mohbad.
With the level of justice for Mohbad, anything tí o bá ti fún wa ní clear evidence, ẹ gbọ́dọ̀ máa entertain ẹ̀wọ̀n. Clear evidence tó wà sincere to everybody rí, tó clear as everybody. I don't believe pé ẹni tó bá wọ̀ mọ̀ pé yes, òun fẹ́ follow justice for Mohbad, kò yẹ ká máa entertain ẹ̀ mọ́, because a lot of story ti pọ̀ jù tó yẹ pé èèyàn kan mọ how far it is, àkàn ń gbọ́ náà ni tí o dẹ̀ sí evidence to back it up, because we àti wà ń bì for 8 months. So lẹ́yìn tí a bá fẹ́ ṣe é sì níbi ní level tí a ti mọ who is who in this justice for Mohbad. Ẹni tó bá fẹ́, anybody tó bá fẹ́ ṣe anything, ẹ jẹ́ ká mọ̀ pé yes, ẹni rí tí yìí pé bóyá ẹnì kan wọ́n kàn fẹ́ máa tì wá bẹ́ni pé àwọn tó wà lórí justice for Mohbad pé wọn gbọ́n àbí wọn mọṣẹ́ tí wọ́n ṣe. Ẹ wo irú statement tí professor yẹn wá ká, odidi professor títà ẹ̀ tá dàbí ibi tó dàbí táyà ejò yẹn tó wá ń kà sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yẹn. Ẹ máa rí ní body language yẹn. Ẹ bá wo body language bọ̀bọ̀ yẹn, ẹ máa mọ̀ pé irọ́ ni, irọ́ ló wá pa ń bẹ̀ yẹn. Ẹ wo bóyá ṣe. Ẹ go and watch the video again, because I watched the video live. Ẹ lọ wo body language bọ̀bọ̀ yẹn, ẹ máa pé irọ́ ló wá kà ń bẹ̀ yẹn. Báwo ló ṣe máa sọ pé o wá without report? Wá àtẹ̀ṣe lè publish? Kí ló dé ẹ̀ ṣe lè publish report yẹn jáde? Tẹni ẹ kí lè wá kà lẹ́nu ọ̀dẹ̀ lẹ́pàá àwọn tó wà níbí ni. Àbẹ̀rẹ̀ pé àwọn tó wà níbí ò gbọ́n ni. Àbẹ̀rẹ̀ pé tó pé àwa jẹ́ ní tìní ẹ̀yin lẹ́nu ń gba 1 million, 2 million tani ká tẹ fi ka statement náà. Àwọn wèrè professor tó máa ń ka election yẹn nìyẹn. Àwọn wèrè professor tó máa ń ka àwọn election, àwọn náà tó gbé wá yẹn.
Àwọn tó máa ń ṣe inconclusive.
Èyí kan kí wọn conclude kankan rí. APC ẹgbẹ́kẹ́gbẹ́, APC ẹgbẹ́kẹ́gbẹ́, wọn conclude kankan rí láyé wọn. Nothing to conclude, wọn conclude kankan rí. Báwo ni bá máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ọ̀rọ̀ ikú la pé náà tó ti mẹ́mí ọmọ ológo lọ. Ẹ̀ wá ń débẹ̀, ó wá sọ̀rọ̀. Ah, I don't understand. Mi wọ́n ti brain àwọn èèyàn wa, brain àwọn èèyàn wa, wọ́n ti fi brain wọn wọ ẹlòmíì bẹ́ẹ̀ yà, wọ́n ti fi brain ẹ̀ sínú abẹ́ ìyàwó ẹ̀ ni tí ò mọ nǹkan tó ń sọ, tí ò mọ nǹkan tó ń ṣe mọ́. Ẹ jọ fún mi one second.
In fact, I fún yín 10 seconds.
Mr. Chairman, if you can hear me, I'm not saying they are fake. I'm just saying that it should not be audio. Gbogbo kíní wọn wọ́n máa lọ máa ṣe audio promising 50 meter carry and travel. Ẹ má jẹ́, ẹ jẹ́ kó wà real o. So online náà la wà tán ti promise 10 million fún DNA. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ àmọ́ story tó come up. So anybody
Tó sọ fún tó sọ fún Flora ńgbà yẹn pé kó bá Wùnmí sọ̀rọ̀.
like what
Kó máa fún ọ 10 million.
Like what the prince has online la wà, trust nobody o.
Èmi gan trust ara mi bí mo ṣe wà nítorí if I'm going to open show tonight, I'm supporting Karimo 100%. Lálẹ́ yìí, mo fẹ́ support Karimo. I can't wait to come online and I'm going to send invite to Karimo. Èmi fẹ́ support ẹ̀ ní alẹ́. Èmi náà kí n fún Karimo 50 million. A kàn pé 50 million, 50 million. I no get car. Maybe everything we go to use mouth to talk, jare. 50 million. Mr. Chairman, you need to tell us what you know about that 50 million because you are saying confirmed, confirmed.
York,
You need to tell us.
York and Andy and whoever. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. And this question have been for the past 8 months àti wà lórí case dẹ̀ mo ti ń notice kìíní ẹ̀. Why tá à ń ṣe kìíní as if a ní personal interest? Why tá a ṣe ń ṣe gbogbo ẹ̀ individually? Tá a lè ṣe collectively? Why ṣe a ní personal, what's our personal interest in this justice for Mohbad? Tí everybody believe pé òun gbúdọ̀ forward, àwọn gbúdọ̀ ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Kí ló ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ńbẹ̀? Are we not going to the same court?
The Prince, hold on. Oh. When you're saying this, we need to understand who you are referring to. Pé ṣé a ní personal interest? Because we need to understand. So àwa kan understand yín bóyá can you break it down for us? Tẹ́ bá ní ṣé a ní because justice for Mohbad ó pín sí groups, ó pín sí suburbs, ó pín sí suburbs. So kí ni kí lẹ rí tẹ́ fi sọ pé bóyá personal interest wà? Bẹ́ẹ̀ Latisne have been on justice for Mohbad now. Ṣó ṣe àwọn traits tẹ́ fi rò pé ó ní personal interest? You know?
No, I'm not talking about that.
And that's what I'm saying. The people you are talking, please, ẹ kàn kó gbogbo wa pọ̀ pé ṣé a ní. Let's torí ọ̀ràn la fi di orúkọ wa. Ẹ máa dárúkọ bí African TV ní special interest àbí Aries ní special interest. Ẹ dárúkọ torí ọ̀ràn la ṣe ń sọ̀rọ̀ wa lórúkọ.
I no dey here.
York,
Why you know why you dey run?
I no dey here o.
No, the way some people are pushing themselves forward, well, oh, because we are fighting for the same cause, and at the same time we want to achieve the same goal. So why can't we put ourselves together and try to understand ourselves regarding this justice for Mohbad so that a máa lè ó máa ìrìn yẹn ó máa lè yá ju pé kí a máa drag ara wa sí left, right, center. Apart from injustice people, mi ò sọ̀rọ̀ nípa àwọn injustice o, àwọn yẹn wọn gbọ́n tiwọn, wọn làkàyè wọn kúrú tiwọn. I'm not talking about àwa tá believe nínú justice for Mohbad, tá believe nínú ta support baba Mohbad, ta lè fẹ́ justice for Mohbad. Àwọn àwa yẹn ni mò ń sọ, torí mi mọ reason ta fi lè máa pé yẹlẹyẹlẹ, máa tún máa drag ara wa. Mi ò kí I don't mi ò understand yẹn. Nǹkan tí mo fẹ́ clear, mo fẹ́ kí ká clear ara wa lé lórí nìyẹn.
Can I say something?
Pet Cage, let him answer the question first, then you can ask him your own question later.
No. I want to answer his question. That's what I'm saying. I say, can I say something on what he asked?
Okay, no problem. It's fine.
Perry, take care. Mo náà lè jọ ń bí báyìí.
I'm here.
I think
Thank you.
I think one the why it looks like that.
Pet cage, one minute. Pet cage, one minute. Sorry.
Hello, sir.
Okay.
Hello.
Hello, sir.
Hello.
Young daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan rú mi lójú, mò ń gbọ́ sìn. Bọ́sùmá ó ń sọ̀rọ̀ kan sìn. Ó ní wípé Òdùmọ̀ṣù ó máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú baby lawyer o, pẹ̀lú SARS lawyer wa. Ó ní pé torí tó bá jẹ́ wípé a fẹ́ kó ṣiṣẹ́ papọ̀, wípé á jẹ́ wípé a máa fún ní 5 million kó lè fi kúrò ńbẹ̀. Pé ṣáà ní fún lówó ni, pé wọ́n máa jọ ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ̀gbọ́n, ṣé dandan ni ká fún lówó? Ṣé kò ń gbowó ṣiṣẹ́? Kò ń jáde wa?
Ṣé dandan ni kò bá mi?
Ẹ̀yìn ọkọ tó sì gbé dání tí kò tí ì rí ṣe.
Mo ní ṣé dandan ni kò bá mi ṣiṣẹ́ tí n bá ní mi ìgbà ẹ́ ṣiṣẹ́ mọ́, ṣé dandan ni?
Ó sì charge wa lówó náà. Ẹ̀dẹ̀ ń sọ lórí ibẹ̀ yẹn sìn, ibi tó ní bàbá gbé sọ̀rọ̀ tó pe bàbá lẹ́ẹ̀kan yẹn, ibẹ̀ ló bọ́sùn máa gbé sọ̀rọ̀ yẹn sìn. Wọ́n dẹ̀ ní, "Excuse me, sir, please let me ask you something." Kò dáhùn, ó kàn ń sọ̀rọ̀ lọ. Ẹ̀dẹ̀ yìí dandan dandan kó ṣe kó kó bàbá eléyìí.
Bọ́lá Láti.
All right.
Brother Lati, I think at this stage now, yeah, if Odumosu can come out, since the public wants his hand off, he should not send, he should come and send the boss man, because boss man is not the spokesperson of Odumosu.
Yeah.
Or Muyiwa too should come out, or the Aloba should come out. If it's 5 million ni Odumosu fẹ́ gbà kó fi hands off, ṣe bá dá 2.5 fún Arífá. Ẹ ká sáré da within 5 minutes, 5 hours, 5 hours náà pa á dẹ̀ fún lówó kó máa lọ.
Ìyẹn tún kọ́.
Ìyẹn tún kọ́, kò lè nà án.
Ṣé dandan ni mo ní òògùn tí ó bá sí nǹkan mi wà ń bẹ̀?
But nǹkan tí mo fẹ́ kẹ́ confirm statement tí woman sọ.
Ṣé rí i pé nǹkan mi wà ń bẹ̀?
Ẹ ní sùúrù, ẹ̀gbọ́n Láti, mo fẹ́ kẹ́ confirm statement tí woman yìí sọ lọ́dọ̀ Mr. Muyiwa, please. Please ask him if it's true that that is the stand of Odumosu. Let us know. Then we the public can sit down and see, okay, if we are not comfortable, can we just, okay, let's do adashi adashi, let's pay him off and let everybody be, and we have rest of mind.
Can I say something, please?
And if, sorry, sorry, hold on before you say something. And if the public are saying, okay, if it's 5 million, please go to the GoFundMe, remove 5 million and pay him. It's still public fund, it's public opinion. Remove it and pay him and let's face one direction. So please, ẹ bá wa kàn sí Mr. Muyiwa kẹ́ fún wa ní feedback lórí ọ̀rọ̀ ẹ ṣé gan.
Okay, thank you. Yeah, okay. Sorry. This morning, Sister Buki J said we should be careful about somebody, which is the bossman. Why is bossman talking for Odumosu? Why is he mentioning 5 million? Like, why is he mentioning 5 million? We can pay her off. How can we pay him 5 million? Is it not negotiable? A máa ná ni, a máa ná bí gúgúrú ni.
And I need pretty, I mean, I need, sorry to interject you, I need láti know.
Sorry.
I ní 50 million lẹ̀ nínú 50 million yẹn. Ẹ yẹ ká gba
50 million wo? 50 million wo?
Ẹ owó tá a fẹ́ fẹ́ anybody
No, can you please 50 million are we talking about?
Owó African TV ló fẹ́ yọ, African TV tó máa fẹ́ bògò ni.
Yo, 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 can you be serious for once?
Yọ̀ọ̀kì, Yọ̀ọ̀kì, you can't make heaven.
No, it's o.
Yóò kí ẹ Yóò kẹ́ ẹ̀dẹ̀ bílí ìpẹ́ fẹ́ make heaven by heaven yín ṣèkì o, kò ṣùọ̀ rárá.
Ó ṣe gidi. Ah, ẹ mọ̀ pé mo ṣe bóyá a ní 50 million lóòótọ́ ńlẹ̀ mà ni.
Perry Perry Perry, sọ pé this is part of the question tí mò ń béèrè.
Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Please, can I answer this man?
Hold on, hold on, Pet cake, wọ́n náà fẹ́ bá wa sọ̀rọ̀. À ń gbọ́.
Ẹ
Ẹ jọ ẹ jọ ẹ jọ ẹ bá block la, ẹ bá block York, ẹ bá block York.
No, wọ́n tiẹ̀ máa já wọn bọ́lẹ̀ ni. Ah, ah. Owó ọ̀rẹ́ bọ́dà láti ló fẹ́ ná.
Owó tí ó 50 million.
Owó ọ̀rẹ́ bọ́dà láti.
Nígbà mo tún ti rí i tó ti bọ́ síwájú court, mo rí tó bọ́ síwájú court tó bẹ̀rẹ̀ sí ní dún ẹnu ege, mo ní, "À, ọkùnrin yìí tún ti dé part two, ọkùnrin yìí tún ti dé part two." 10 million ló lò lálákọ̀ọ́kọ́, 50 million lọ́tẹ̀ yìí. Wàláì, ọlọ́mọ ẹ̀kan jí gbé last. Ẹjọ́ continue.
Ẹ wò ó, I think at this point, mo fẹ́ answer question the prince, and the answer yẹn máa, I think it will really help a lot of issues we are having. I think problem ta ní that spring forth or up all this little little mushroom kind of group is the one in charge that was saddled with the responsibility of heading the team. He has no idea. I don't think he has ever handled case, court case before. Not to now talk of senior case like this. That is why we are finding all this of seeing ourselves in all this mess we are today. This is a man that could not even answer simple questions that was asked yesterday.
He did not even have plan of providing his own autopsy before the next inquest. And you so believe in him to deliver? No, he cannot. So you definitely you must have mushrooms groups springing forth. Why? Because he doesn't have the wisdom to direct. Yes, it's possible that you do not have ideas on how to go about these things, but you are supposed to appoint the one who knows about the job. Then the person will put you through, which is that SAN Shittu. If the SAN, how on earth will you expect a SAN to work under a barrister? Is it possible? It's not done anywhere. Look at all the write-ups they've been doing, the petition, the one write-up or the other. It has been in the letter heading of this Odumosu, not SAN Shittu, since he came up. SAN Shittu is operating under the chamber of Odumosu. That is what is happening.
No. Petke, no, that's wrong.
Do you know how I know?
That's not what
Go and check some of the write-ups since this man came on board.
That's not what is happening. Let me tell you.
Of recent, do you know why?
Let me tell you this.
Sorry, sorry, sir. I will allow you, sir. Do you know why? I talk with evidence. The last invitation from Baba Darosha to the station, it was written on, then Shittu has taken over. It was written on Odumosu's letter headed. Go and check it. It's not done.
Let me answer you to that. Don't go far. Let me answer you. Let me tell you this.
Thank you. Answer me.
Let me tell you how, what bets that program. Now, there was a day I was fortunate to be on that call with Odumosu, Yewande, one man, and somebody else. We were five. That was the inquest before this last one that they did not allow Prime Boy to speak. That Spendy said he was having that he was acting drama then. We were having that discussion, and I mentioned to Odumosu that, sir, please, this guy that embalmed Mohbad, ṣé kò sí kan tó lè ṣe lójú ẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀ ní? I was the one that mentioned it in that discussion. And immediately he said, ah, pé wọ́n embalm ẹ̀ kẹ̀. But yes, now wọ́n embalm ẹ̀. He was not even in the know. Immediately, Yewande said that, okay, we can petition under corona law, that is illegal, that is wrong, blah, blah, blah. There's penalty for it. That they can write a petition. And in that woman's honor, that Yewande said, sir, I will prepare the petition, I will forward it to you, then you do the necessary. That was what the woman said. And the next day, I was sent a draft copy of that petition. So, to correct what you said, that the foundation of that
A ní kí èmi ni mo gbé yín bọ́lẹ̀, màá gbé yín wọlé padà.
The foundation of that petition thing came from Odumosu. He was the one that started it. That was before they even thought of contacting Shitu. Now, Shitu has been the one going to inquest. He has been the one addressing. You saw him yesterday when he stood at an address. He was the one that submits the new application of 10 pages that Sam Larry, Naira Marley, Wumi, Adura, Darusha, all these guys be brought back to the inquest. He was from his chamber. And also the human whatever they are trying to file, the class whatever they are trying to do, is from his chamber. So at times it's good enough when we get a story right, when we know, because so that we will not just be attacking. It is never possible that a son will be taking order from a barrister. No, it's not working under Odumosu, please.
He's not working under Odumosu.
Okay, can I ask now? You've cleared that part. Now, so when has Sanshitu taken over this case? If because it's possible a son, a chamber writes a petition also, it's possible for a chamber to write, and if that chamber is no longer heading the it's still possible that the new team takes over from where it stopped. Am I right or wrong? It's possible for the other new son to take over from where he stopped. Is it not possible? Is it not how
First cage. First cage, hold on. What is not here right now? Just hold on with your question. So let's Chairman take over. Chairman, I said something on the comment section now that I heard from someone that there was no letter of engagement between Odumosu and Aloba. So which 5 million naira are they requesting for, sir?
See, Gentlemen, good afternoon, everyone. Oh, sorry, are we afternoon or evening? I don't even know where we are now.
Evening, sir.
See, Andy is here, and that's why each time I want to come online and talk, I don't want to spill out fire. I don't want to. If I spill out fire, then the whole house will crash. I tell you the truth. Okay? I've been in there and I know what is going on in there.
Yes, please mute.
I know what is going on in there. And I've said it, and I think I said it, few, I don't know whether in house or outside I said it, that if we go this way, we aren't going anywhere. Bàbá fi igbá lẹ̀ nígbà igbá, ibi pẹlẹbẹ ló máa múlẹ̀. We are not going anywhere. Andy can bear my witness. Clear of it disband team. Because I called them, I said, "What is rubbish? What is going on here? Can I see the brief or letter of engagement to Odumosu and Shitu?" Obama produce bóyá lọ́la. And you are engaging a lawyer with that? Bóyá tó wà produce ẹ̀ lọ́la. The next thing, they are disbanding the team. I just don't want to talk. Let everybody continue to do whatever they want to do. Àjọwọ́ Marina, we will be seeing where it will land to. How can you employ a lawyer without a letter of engagement, stating his brief, stating his scope, stating what he is supposed to do? And I come help to ask his question, and somebody now say disbanded the team. Listen, we ain't paying anybody no shishi. But then, I am not Aloba's family. They own the decision on wherever they go. But I can tell you what is going on. I don't want to spell doom. I don't want to say negative things. If you continue in the same trajectory, we are not going anywhere. We are not going anywhere. Díẹ̀ la ṣì rí.
Okay, sir. Hold on, sir. Sir,
Put the strategies in place, and you didn't do that, and you expect miracle to happen. It's not going to happen, man. Ẹ má jẹ́ ká parọ́ túnra wa. Sometimes I just want to be quiet and see, okay, let's see, let's see, let's see. Okay? You cannot employ, okay, let's say for instance, you want to debrief, or whoever do you want to debrief? I don't want to mention names. On what ground do you want to debrief him? And on what ground does he want to ask you for any damages or anything? It's not going to happen. Nobody should fall for that gimmicks. Nobody should fall for that gimmicks. All right? You are never employed in the first place. You, as far as I'm concerned, you are never employed. You came into over your service on your own. You were never employed. So the same way you were engaged with word of mouth is the same way they will disengage you with a word of mouth. Let him go to places and let's meet at the NBA. I gave you a job and not your chamber. Have you represented me for one day? Father and son, they are different legal entity. I did not employ the daughter. I employ the father. You should pay me damages for not representing me in court for one day. But anyway, I don't want to spill out the milk, please. Let's Andy, you can speak because sometimes I get bored.
Hold on, sir. Hold on, sir.
Thank you so much, sir. Country Queen, I saw you on the comment section now. Can you please make a request, ma? And then Mr. Handy, Chairman, I'm not saying you're lying, but Mr. Andy, I want you to testify to what Chairman just said now, because at the end of the day, now they will start saying he's saying all sort of things that he's saying rubbish, doesn't know what he's saying. So I want you to testify to that. Crunchy Queen, ma, please make a request. Thank you.
Well, I don't have much to say because I've said a bit yesterday night and even self this afternoon. When we are in the meeting with Mr. Famuyiwa, he made us aware that there's no letter of engagement between Joseph Aloba and the barrister they hired. And I can confirm with authenticity that we have the receipt. And this is not once, it's not twice, when Mr. Famuyiwa made that statement boldly. And I can say to the whole house right now that our eyes is there, not only our voice alone, our eyes is there. That means there's no letter of contract between Joseph Aloba and the barrister. Just like what chairman said now, once you want to disengage someone, because there's no contract between both of you, as well, you can take a leave. And just like chairman have said now, well, if they claim that he was being hired, according to Joseph Aloba, that barrister was hired. The question we need to ask ourselves, have we or myself or any one of us see this barrister in court? The answer is capital no. You understand me? Just like chairman said, if we continue in this line of thought, well, I have said it's only God can give us the justice that we want. You understand? Because look at what we have been doing for the last 8 months. We are not moving forward. If we try to move a step right now, you will see that step that we move forward will always go back again. Where is the way forward in this justice for Mohbad? If I'm not tired for the last 8 months, and you are not tired for the last 8 months, we have other people, they are fed up. That is why some people say, we come to social media, we analyze, we analyze, we talk, we talk, no action. It's very simple. It's very simple. You understand me? It's very, very simple. It's very, very simple. And what pains me most is because we've spent time, energy, money, you understand me, on this justice for Mohbad. You understand me? And some people now call him Berekete. Berekete should wake up. Wake up for what? Wake up for what? If we that we conjure together, thousands of us, you understand me? When some people is trying to go forward, you understand me? Some other people pulling them back because of their interior motive, personal motive. You understand me? Because they want to be the front runner. They want to be the first person that is me that break the nails. You understand me? And look, in any organization,
Andy, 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 just cut it short. Don't spill out everything.
let me just leave it like that.
Cut it short, please.
Let me just leave it like that.
Just cut it short. But people should just be mindful of what they say. No one should be trusted and blah blah blah. Please, we should be mindful. All right? Because it's not everything that you come out online to start dishing out and stuff. You try to manage a lot of things that you can manage. The most important thing is, what are we looking for? We are looking for this justice. We want to get things done right. All right. So we don't have to come out and start saying everything.
Please, I want to ask question o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ chairman Daddy Andy.
Daddy York àbí York Daddy?
Mo fẹ́ béèrè question ọ̀rọ̀ lẹ́sọ̀
Okay, York Daddy, mo fẹ́ nìkan ní SAN lánàá, Aristocrat SAN, and SAN means Senior Activist of Nigeria. So permit me to also say York Daddy SAN.
Okay. Chairman, are you done talking?
Yeah, I'm done. Thank you.
All right, thank you so much. Please mute your mic. Oh, York, you said you have a question to ask, please. Unmute your mic.
If I want to drag Andy on this my question. If Andy is ready for my drag, please unmute and say yes. Because you're saying now that some people, and some some people wants to collect accolade, they want to carry face, they want to carry trophy. And I just have one question for you. If you're ready for my question, please you can unmute. But if you don't want to answer, let me go on. Let me face chairman.
Okay, hold on, York.
No, you can answer. You can ask the question.
Andy, are you there?
If I can answer it, leave Andy. If I can answer it, I will answer.
No, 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 no. It's two questions. One is directed to Andy, one is directed to you. If Andy cannot answer my question, I will leave.
Just
And back to chairman. Chairman, this is my question for
you think I will? You think I can answer your question?
Akilode now, the answer now. You, you said on comment section that you confirmed that that 50 million is confirmed.
Okay, all right, go ahead.
Please, can you elaborate?
Andy, I be sorry, York Daddy. Bó ṣe gbọ́ náà lèmi náà ṣe gbọ́. Don't go there. Bó ṣe gbọ́.
Àbọ̀ wọ́n ní chairman ti stamp ẹ̀ náà. Wọ́n ní chairman ti stamp ẹ̀ náà láti Aso Rock.
Who said no? No, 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 no. Let's get it right. Let's get it right. I asked Lady Aries the same question, and they said it's a collabo, Lady Aries, African TV, and they are going to go public on national newspaper to publish it. And once you publish something on national newspaper, it becomes evidence that is enforceable. So I think from what I heard, bóyá ó ti jáde lánàá, I don't, maybe someone can confirm, but that was because I asked them, because of course you can't just come online and say something without a legal line to put it up. So I questioned Lady Aries, and she said no, that they are actually going on national newspaper to publish this notice and an award. And I gave them instances where award works. Yes, in legal issues, there are instances where award works. I am not going to say it doesn't work. Okay. So if they have come out to say, okay, this is, in fact, I said, why don't you raise the fund? And she said, no, that she wants to do something that even if African TV renege, she will be able, okay, to provide that fund, that award. And someone also supported with visa issue, okay, using some international. So it's like a collabo between these three people. Now there are three. Okay, so let's confirm if that has been published in national newspaper, then it's good to go. I will not say no to things that will give justice. No, I love firing from all cylinders. So if that has been done, then it becomes legal, it becomes enforceable. That would be my response to that. Am I audible?
Yes, sir. Yes, sir. York, what happened to your network? Mr. Andy, are you are you there?
Ó ti sá lọ ni SAN ti sá lọ.
Okay, Mr. Andy is here. York, can you please make a request back? Mr. Andy is here. So, panelists, concerning what Chairman just told us now, Chairman, please mute your mic, sir.
Ta ló ń pè mí? Ah, nobody should call me now. I'm busy now.
Okay. Concerning what Chairman just said now, concerning the 5 million naira that they said they want to give Odumosu. So, panelists, do you have anything to say about that? So let me start from Sister Debbie.
No, can excuse me, can I suggest that please?
Okay, sir.
It shouldn't be that that issue should not be subject to public debate, please.
Hold on, hold on, hold on, sir.
Let's leave it.
Why, sir?
This is a legal matter, okay?
Okay, it's cool then.
Don't They've not come out to say this.
It's cool then.
The person in question have not come out to say this. I will never hear from hearsay, and I want to hear act on what hearsay. That can be detrimentary. It could be a ploy to hoodwink people. So until the so-called barrister say this to the appropriate people, and that is when it becomes a statement of fact that is debatable, that we can sit down in a round table to have this conversation and not on public space. You know, the way we deal with TikTok or online things is not the same way you deal with professionals. It can boomerang.
It can boomerang. So I wouldn't want us to go in that route. They say one man, boss man, who said that. Is that what Odumosu said? So if you begin to analyze what somebody can just throw in that banter so that they want to say, okay, which way they want to talk, which way they want to go, then they can then go act in another way. We don't, these kind of the issues that we don't talk about in public. It can boomerang. So let's leave that matter. Nobody has ever asked anybody for any money. Okay, until that is done, I beg, please let's leave that. Don't let us discuss that matter. It's non and void as of now.
Okay, sir.
It's non and void.
Okay, sir. Noted. All right. Thank you so much. Third page.
I seconded to what Chairman said, but I will add this to it that
Yeah, okay, yeah, okay.
the discussion with the people that will have the discussion has to come from the people. The people will choose those people that will work with the team that will have that discussion. It shouldn't just be because now we are seeing different groups. So I think the people have every right now because we want to make everything straight and standard. So the people now should be given the chance to pick some people that will now discuss this issue with the legal team and they seal it up and they get back to the people. That is my own little contribution to what he has said.
All right. Thank you so much. Oh, Mr. Handy, are you there? Mr. Handy. Okay, he's there. Oh, York Daddy, you said you have a question for Mr. Handy. I think he's there.
Is he ready to answer my
Kí ló ṣe network York báyìí?
Àbòsí ló fẹ́ ṣe, àbòsí tó fẹ́ ṣe ẹni ò jẹ́ kí network ẹ̀ ṣiṣẹ́.
Ó fẹ́ ṣàbòsí ló ṣe ń bọ́lẹ̀ ló ṣe ń lọ sókè.
Àbòsí ẹni ò jẹ́ kí network ẹ̀ ṣiṣẹ́.
Oh yeah, York, make a request back. Oh. Okay, yeah.
Drop me?
Okay, he's there back. Okay.
Who they drop me? I don't drop me.
It's nobody's network. It's your network.
Ó jẹ́ ronúpìwàdà, ó jẹ́ ronúpìwàdà kó tó sọ̀rọ̀ or else network network tó máa já ẹ bọ́ ni.
It's your network, York. Nobody's dropping. Oh yeah, oh yeah.
But chairman has given explanation on the 50 million because when he said confirmed, I was like, ah, pé okay. Ó máa lọ di pé ọ̀la náà máa include orúkọ yín mọ́ 50 million saga.
Ẹni bá include orúkọ mi ni action tèmi máa lé o because mi ní
I'm a drag gbogbo wọn pọ̀ ní York.
A máa drag, a máa drag.
mi ní mi ní Mi ní fún anybody ṣe o.
Ah, ẹ máa wá sí Gaza nìyẹn o. Láti wá serve ní petition tẹ̀yìn.
Èwo ló Èwo ló ń jẹ́ Gaza?
Meanwhile, I've been listening to Andy since yesterday when he was showing his violence on Mr. Muyiwa. And I would like to engage my friend on this little chat. If he's willing to engage with me, fine. But if he's saying he's not going to go that route, then so I will answer.
Okay, Mr. Andy, are you ready to answer his question, please?
York, can you take that statement back? Violence on Miwa.
Yeah, you were actually violent on him yesterday, and that is for me. I've never seen you be so aggressive.
Are you here to come and defend Miwa?
It's not about me defending Muyiwa.
Is he a baby? York, is he a baby?
It's about you.
Are you here to come and defend Miwa? Is he a baby?
And Mr. Andy, you are not you are not a baby.
Are you a spokesperson of Miwa?
Also, you don't you don't need to vent.
Are you a spokesperson for Miwa?
You don't need to vent to show that this thing yesterday.
Andy, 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 you need to take a listen.
For me, it was a turn off.
You don't hold on, York, York Daddy, hold on, please. I apologize. Andy, you allow people to express themselves. Okay? You assimilate the question. If it's something you can provide an answer, you provide an answer. If you can't provide an answer, oh, York, I'll get back to you on that. Okay? So don't guard him by not speaking. He's part of us, he's part of the public. His stake is there. So allow him to express himself, to say whatever he wants to say. Then you can then sim it and see the possible simple answer you can give.
Thank you, Mr. Chairman. Let me go by saying Me, York Daddy, Andy is my friend. I can never be intimidated by anybody. If it's like, tell me that am I defending Muyiwa? If you want to change that narrative, if that is what you want to say, on this one, I will say yes. Because we are all Yoruba people. Pẹ̀lẹ́ ó lákọ ó lábo. There is a way I will talk to you on this black app that you will feel spited, you will feel insulted. And that's the truth. Whatever I'm saying to you that people might think is the right thing, some people will see it the other way around. And if you don't want to hear me speak, my brother, I'm going to tell you the truth. And that is it. And I've been watching, I've been listening to how I listened to you yesterday on Muyiwa. I was like, Kilo D, you were asking good questions. But I cannot see you, but I can picture how aggressive you were by the tone of the way you were asking. There are two sides to a coin. Mr. Muyiwa, please, can you tell the public why can't we do away with Odumosu and focus on Wahab Shitu to take over? He is interested in the DNA case. That is the same question you were trying to put out yesterday, but you did that aggressively. And I want to ask you a question that is simple. And I asked you in the comment section, I said, do you think that if there is no group, we will not get justice? I don't know. It's like Andy doesn't want to answer my question again. But it's okay. Let me just pause, because like I let me say this: nobody is perfect.
York, can I answer that?
Mr. Chairman, please let me just talk, please. Nobody is perfect.
Okay.
Oh, Mr. Sherman, don't come in between, please.
If
I don't have anything to say to you, York,
Okay, all right. That's fine.
if if
because if Miwa be on platform and a simple question was being asked, and he himself cannot give a direct answer, I see no reason why you, York, come in for Miwa to come and question me. Miwa, I believe Miwa senior you very well. He's an elderly person as well. He has the opportunity yesterday to clear himself from the simple question I did ask.
That was sorry.
Now I can see, excuse me, excuse me, excuse me, York, excuse me, York, excuse me,
Let me let me tell you, eh. In as much you're trying to put me you on the spotlight, you interjected me when I was talking.
you've spoken.
You too, you too, excuse me too.
York, do you think, York, York, do you think I'm going to take this one from you?
You interjected me. You interjected me when you were talking, bro.
For you to open your mouth in public and say to me that I'm very, very aggressive. That's an insult.
You were aggressive yesterday. It's not an insult.
That's an insult.
It is only if people will not tell you the truth.
You have to choose your words correctly.
You were you were aggressive on Muyiwa yesterday.
You have to choose your words correctly.
I'm not gonna take that
I'm not your I'm not your friend. You call me your friend, but I can see that it's just a word of mouth because you have my two numbers.
bro. Aggressiveness is not an insult.
Excuse me, excuse me, excuse me, excuse me.
It just shows how you were yesterday. I am not gonna take that back.
This is excuse me, excuse me, excuse me, York.
If hold on please, hold on, no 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 no.
This is this is an hypocrite. Hold on.
Mr.
This is
Hold on,
York,
an
hold on,
Mr.
hypocrite.
York, Mr. York,
hold on, hold on.
This is an hypocrite from you.
Mr. York, I was on the platform here
I'm not going to take that back.
Please, please don't
yesterday.
York, this
interfere, please.
I'm not going to take that back, bro.
this is York. This is an hypocrisy from you.
I'm not going to take that back.
You had my number. You never called me since yesterday, and you are bringing this one to the public.
If if
This is an hypocrisy from you.
you you if you call it hypocrite, so be it. But you are talking like this today, but everybody could hear your tone of voice yesterday against Mr. Muyiwa. If you have any personal issue with him, bro, you don't go that way. A lot of people were hearing you, people respected you so much.
I have said to you, this is this is a form of hypocrisy from you.
And and if that is what you're gonna call it, call it like that. But bro, I'm not gonna take that one back. I'm a person that will stand to your face, I will look into your eyes, and I will tell you the truth.
You can't stand in my face, York.
If you don't want to like me the next day,
You are too small for this. You can't stand in my face, bro. I'm telling you the real fact.
okay, Okay. If you say I'm too small, thank you. But you are too old for what you're doing, bro. You are too old for that. And the truth that is this: in as much as we respect ourselves on this black app, hey, Chama, hold on, hold on, please.
York, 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 can you just York?
We are not fighting.
York Daddy, please now, please, York Daddy, it's okay, please.
Hold on, hold on, hold on, hold on. We know the fight now.
Ah, it's okay now.
Amati, hold on now. We be all this one now. We know the fight now. We wanna hold on now. We're just talking. We are just talking.
Do you think you can come and bash me in public and you call me your friend?
We
What kind of friend is that, York?
Are you serious, bro?
What kind of friend is that, York?
Are you serious?
You think you can come to the public and bash me? I'm not going to take that one from you, bro.
You'll be working. You hold on, hold you hold on.
From you, bro.